Jẹ́ ó dá o. Jẹ́ ó dá Èdùmàrè dákun. Ọkàn mi kò balẹ̀ dẹ́dẹ́. Dẹ́dẹ́. Ìyá Bọ́sẹ̀. Bí a kò bá ní nǹkan àgbà, bí èwe là ń rí. Bẹ́kùn ò bá fẹ́, èsè là ń pè é. Ìyá ló mú nípa búrò ẹni ní bàbá. Bí à ńlá bá gbé ní ṣánlẹ̀, kékeré àtúngorí ẹ̀. Ràn mí ṣe Èdùmàrè kí n má fi irun funfun sírú. Orí ọlọ́lá má ṣe pè mí rán níṣẹ́. Kó má pè mí rán níṣẹ́ mo bẹ̀ ẹ́. Ìyá Bọ́sẹ̀. Ìyá Bọ́sẹ̀ o. Àgbàlagbà tó sáré nínú ẹ̀gún. Tó sáré nínú ẹ̀gún ọ̀gàn. Dájúdájú nǹkan lè. Nǹkan lè. Ayé mi lé ọ lọ́wọ́. Lọ́wọ́. Jẹ́ ó dá o. Jẹ́ ó dá o. Káyé mi má bàjẹ́. Ọkàn mi kò balẹ̀ dẹ́dẹ́. Dẹ́dẹ́. Ìyá Bọ́sẹ̀.
Ó ní àyíwá lọ. Lọ́la wò ní ìbá lọ. Dáhùn.
Kí ni mo mọ̀ tá a máa ṣe báyìí sí? Kí ni mo mọ̀ gọ́gọ́gọ́gọ́ tá a fẹ́ ṣe báyìí sí? Kí la fẹ́ ṣe báyìí sí? Kí ni mo mọ̀ tá a máa ṣe? Ọlọ́run ṣàánú ayé mi. Má má jẹ́ kójú tì mí Ọlọ́run. Ká ní mo mọ̀yàn ni. Ṣé ìjọba wa lé mi kúrò bí tí mo ti ń tajà wá tún kó mi lẹ́rù lóbọ́sẹ̀?
Ẹ màámi, màámi, mi láìbẹ̀ ṣe ń rojọ́ yín tá ń sìn mi ò láìkẹ́. Ẹ mọ̀ pé àwọn nìkan kọ́ là ń gbénu lé. Àwọn tó ta wà lójú wíńdò wọn ní sọ wọn máa gbógun nǹkan tẹ̀ ń sọ. Ṣe fẹ́ máa sọ̀rọ̀ yín síta káwọn èèyàn máa mọ̀ nǹkan tó ń ṣe ní ayé tún jókòó síta ń bẹ̀ tún rojọ́.
Tí yóò bá dákẹ́ ta rẹ̀ á bá dákẹ́. Báwo mo ṣe fẹ́ rówó skul ẹ̀ sọ? Báwo ṣe fẹ́ rówó skul ẹ̀ sọ?
Màámi, Ọlọ́run tó ti ń bá wa ṣe láti ìbẹ̀rẹ̀ òun náà ló máa bá wa parí ẹ̀. Aláṣepé lọ́lọ́run. Ọlọ́run tẹ̀dẹ̀ ń rí yẹn dẹ̀rí kò kí ń ṣiṣẹ́ làbọ̀ o. Àṣẹ ẹ̀ nígbàgbọ́ ní ẹ̀dẹ̀ ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé ẹ̀ nígbàgbọ́ nínú Ọlọ́run. Ẹ̀ dẹ̀ believe, ẹ̀ have believe in God. Ọlọ́run máa ṣe gbogbo ẹ̀ dẹ̀ jọ́ màámi, ẹ má ronú mà. Mi ò like ẹ o màámi, mi ò like ẹ.
Ọlọ́run ṣàánú mi, ṣàánú ìdílé mi.
Àmín. Báwo ni ká sùn?
Ẹ jọ̀ọ́, bí mo ṣe ń bọ̀ nsìn làwọn kan sọ̀rọ̀ pa ọmọ tó dẹ̀ fi lọ̀ mí. Mi wẹ̀ mí kẹ̀rí mi ò ṣe okòwò mi kì í ṣe. Bọ́n mi wàá mọ̀ bóyá ní anybody around tó fẹ́ ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀. Ṣe understand? But bí mo ṣe gbọ́ ń bẹ̀ yẹn o, mo gbọ́ pé wọ́n máa ṣe nìyẹn dáadáa o, ibẹ̀ yẹn wà òkè gidi gan, mo kò wọ́n mi ṣe, tó mi mọ̀ tẹ́ máa ní anybody.
Má worry, wọ wọlé, a máa get back sí. Ṣùgbọ́n má worry, a máa get back sí. O ṣe.
Ṣùgbọ́n alálàdáradá náà nìyẹn. Alálàdáradá náà nìyẹn.
Inú bíbí mo rán ọ níṣẹ́.
Yẹ́misí, ó sú mi o. Gbogbo ẹ̀ ò lọ déédéé o. Mi ò mọ how long tá a fẹ́ fi packaging gbé dà. Iṣẹ́ ò lọ o. Contract ò wọlé. By the time dábàá náà ètò wà ní reservoir tán, kí la fẹ́ fall back on? Things are not moving. Mi ò pẹ́ ẹnu sọ fún you, I'm telling you directly as my wife. Nǹkan ò move, nǹkan ò lọ rárá o.
Wo, gbogbo ẹni mo understand. A máa ní láti máa gbàdúrà náà ni, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe o.
Ká máa gbàdúrà. Mo ti gbọ́ ẹ. Ìwọ ti gbàgbé wípé ìrètí pípẹ́ ó máa mọ́kàn ṣàárẹ̀ ni. Ká máa gbàdúrà, àdúrà la fẹ́ jẹ.
Darling, with time gbogbo nǹkan máa fall in place, I am very sure.
Àmì o, kó yá fall in place kíákíá ni o. Ọmọ fẹ́ yọjú sí Túndé.
Ṣé kò?
No, at all. Mo sọ pé màá rí lánàá, mi ò lè rí. So, ní sáré rí láàárọ̀ ìbọn fàfàrà kí n jí Túndé ká mọ ẹgbẹ́ bọ́ọ̀rọ̀ láì bá.
Ẹ káàárọ̀ sir.
Ah, báwo ni?
Fine, sir.
Báwo ni? O ti ń lọ school ní àná?
Mo ti ẹ̀ ti late kan so. Bẹ́ẹ̀ni sá.
Yóò pẹ́ jí nìyẹn. Èmi náà ní lọ́ọ̀kì, èmi náà ń jáde lọ níbi àwọn lè gbé ẹ lọ́nà.
Ọ̀dà ẹ ṣe gan.
All right.
Àǹtí mi, báwo ni? Ṣé o okay?
Ìwọ kú iṣẹ́ o. Kí ló sọ fún mi lánàá? Ṣé bó ní máa join ní kitchen àti help me out ni?
Ó ti rẹ̀ mí, mo sùn lọ ní, má bínú.
Èmi náà rí bẹ́ẹ̀, mo ṣe ń rí ẹni.
Èmi náà máa wo time tí mo ṣe ń lọ school.
Ó dáa, tètè máa lọ o.
Ẹ wo, ẹ yóò máa lọ.
Má fojú sí mi ẹ̀. All right, darling, take care.
Máa jẹ́ ẹ lẹ́wọ̀. Baby, I'll see you soon.
Mo ti gbọ́, ṣáà má pẹ́.
All right.
Ṣe pẹ̀lẹ́ o.
Ẹ̀gbọ́n, ìgbà wo lẹ ti débí náà?
Báwo ni? Ó ti ṣe díẹ̀ àtàrọ̀ mo ti débí, but àwọn staff ẹ wá ní pé ò ní pẹ́ dé.
Ẹ má bínú jàre, mi ò mọ̀ pé mi ò ní tètè débi gan léni.
Mo understand, ó máa ṣẹlẹ̀.
Ẹ̀gbọ́n, What brings you to my bar early morning bí ilé?
Quick one. Oh, very urgent one. Mo need urgent help ẹ ni. Ẹnujọ́ mẹ́ta yìí, nǹkan ò lọ dédé. Packaging àti pass nǹkan tá a fi gbéra tẹ́lẹ̀ mo fi ń gbé kó lọ. Take for example, tí n bá fẹ́ gba contract, tó bá ti kù díẹ̀ kí wọ́n award ẹ̀ fún mi báyìí, other contractors lọ fún. Kìdé sí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan, ẹ̀ẹ̀mejì, ẹ̀ẹ̀mẹ́ta, ó ti wá ń di lemọ́ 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 lemọ́, gbogbo ẹ̀ kò gbẹ ni ó ń dry. Mo kàn ń fi ṣan gbé ni, fi agídí kò yẹ packaging mo fi ń gbé. Wọ́n bẹ kí wọ́n á rí ẹ pé kájọ sọ.
Mo understand gbogbo nǹkan tẹ́ ti ń go through látọjọ́ yìí. But nǹkan tí mi ò tiẹ̀ understand ni bẹ́ẹ̀ ṣe lẹ́ need help me urgently.
Thank you. Àṣebó ní ọ̀rọ̀ bàbá kan tó bá mi sọ bíi few weeks ago. Ẹ̀ tó ní ó mọ wọ́n yí padà báyìí pé tá a bá débẹ̀ nǹkan máa yí padà.
Ẹ̀gbọ́n, wow, bros, ya èmi rò bóyá ẹ sọ pé ó lòdì sí religious beliefs yín gbà yẹn ni.
Ẹ actually náà ó lòdì sí, àmọ́ síbẹ̀síbẹ̀ náà ṣe mọ̀ pé ara ilé ayé gbé ni. Ẹ máa wo, mi ò lọ bẹ̀ láti bàtẹ́ nìkan jẹ́, mi ò lọ bá yá láyé jẹ́, mi ò lọ sọ ẹni di wèrè, mi ò ṣe pé mo rá mo lọ pààyàn. So, mo lọ báyé mi ṣe máa dáa ni. So Ọlọ́run gan á fi gbogbo ẹ̀ wò pé kó lè dá lọmọkùnrin bá kiri. Kò yẹ nǹkan tight àbúrò, nǹkan tight gan yẹn pa ẹ̀ kó tight.
Ok, ah, time dẹ̀ ti lọ o, ta ló wà níbí? Ìgbà wo lẹ fẹ́ ká lọ ná? Ìgbà wo lẹ máa rí?
Ìgbà wo báwo? Èmi tí mo jí kúrò ní nǹkan jó mi lára ni. Jẹ́ àlọ́sìn, kò sí nǹkan tí mo ṣe. Mo rí mo ti ṣe láàárọ̀ tí o ṣe nígbà wo.
Ẹ jẹ́ n sọ fún ọ, ẹ má worry, ẹ já lọ.
Jẹ́ àlọ́.
Ẹ já lọ.
Jẹ́ àlọ́, jẹ́ àlọ́, ayé ò ní bàjẹ́.
Ẹni tí a ṣẹ̀ tí kò dáríjì ní bó.
Kò sí nǹkan tí mo mọ̀ sí ma. Nǹkan tí èmi mọ̀ ni pé tẹ́ bá máa ṣiṣẹ́ nínú ilé yẹn, ẹ máa ní láti wà very very hard working. Jẹ́ ẹ máa wà respectful because ẹ mọ̀ pé èmi àtọkọ mi pẹ̀lú àbúrò mi la jọ ń gbé nílé. Ìyẹn ṣe kókó o. Then ilé tí ọkọ àti ìyàwó bá ti ń gbé, tẹ́lẹ̀ bá máa join wọn, ẹ mọ̀ pé díẹ̀ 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 ni cleanliness dẹ̀ matter sẹ́mi náà.
Ẹ lágbára Ọlọ́run, mi ò ní disappoint yín mà. Ṣé ẹ ti rí ibi tẹ bá ti ní kí n dúró sí báyìí ni màá dúró sí, mi ní kọjá yìí mi. Màá dẹ̀ make sure wípé mo mú iṣẹ́ mi gẹ́gẹ́ bí iṣẹ́. Ẹ má worry.
Báwo wà ní ọ̀rọ̀ oúnjẹ? Ṣé ẹ mọ oúnjẹ sè?
Honestly, tó bá jẹ́ ti oúnjẹ sísè yẹn, ah, èmi gangan fúnra mi mọ̀ pé mo mọ oúnjẹ sè. Tó bá jẹ́ jollof rice lẹ fẹ́ kí n sè ni, mo mọ bọ́n ṣe máa ń sè. Bó jẹ́ fried rice ni, mo mọ̀ sè. In fact, títí dórí salad. Ọ̀ tẹ́ bá tiẹ̀ ní nǹkan kan ní kitchen sí, ẹ jẹ́ kí n kàn sáré ṣe bí ọbẹ̀ oríṣi 10 pọ̀ fún yín sí.
No, ẹ má worry, ẹ will get back to that. Wá nǹkan ṣe sí yẹn.
Ìyá o, ìyá o, ìyá mi, ìyá o. Tani? Ah, Tani yẹ?
DJ.
Wo ní bọ́jọ́. Ah! Bánkẹ́. Ẹ gbà mí. Sáwọlé náà. Mélòó mélòó mélòó, dúdú dúdú dúdú. Ah! Bánkẹ́. Kí ló gbé lọ́yìn?
Ah, kí ló jọ? Ajá.
Ajá.
Ẹ.
Kí ló fẹ́ fajá sí?
Ṣùgbọ́n mi mo lajá mi.
Dúró náà, kọ́ọ̀sì wo ló ṣe ná?
Business administration.
Business administration. Ẹ ṣé o tún ṣe o tún fẹ́ change ẹ̀ sí veterinary ni? Ọ̀rọ̀ ẹ ti yé mi, ọ̀rọ̀ ẹ ti yé mi. O ti múra Italy, ọ̀ ń palẹ̀ Italy mọ́, ọ wá gbájá wálé kọ́ mọ́ fi ṣe rìhásà àbí? Ọ̀kàrẹ̀.
Ẹ wọ́n dẹ̀ ń pa àwọn family yìí ti lọ bẹ̀rù tán mọ́ ọmọ yẹn rí.
Èmi ṣé mọ́jọ́ Italian lójú ẹ ni?
Ẹ gbádùn.
Bánkẹ́, Bánkẹ́.
Báńkẹ́ o kémikẹ́ o kájọ kẹ̀kẹ́ńkẹ́ ẹ̀ẹ́kẹ́. Ọmọ ìfàjà sí i, ó ti yé mi. Practice me perfect. Ajá ní fi ṣe é, gẹ́ẹ̀tì ẹ̀.
Sami Ekule.
Níbo ló ti rajà?
Àwọn ọmọọṣẹ́ ìrá tí mo yín bọ̀ láti school ni.
Ọlọ́run ní jẹ́ kó fọwọ́ ẹ̀gbẹ́gbẹ́kúgbẹ́. So tí wọ́n bá ti ń rìn bọ́n títí nǹkan tó bá ti ń rí lóko máa gbé tó máa gbé bọ̀ nílé. Ìwọ fi owó ra ajá wá sínú ilé.
Àǹtí mi parlour dog ni, ó fine gan, ẹ máa like ẹ.
Ẹ mi ò mọ̀ pé pálọ̀ dog ni. Mo ní wọ́n jáde kúrò lẹ́kọ̀ọ́ mi, kókókókó bó ṣe ń ṣe é kúrò. Wo ṣọlá ajá tó gbé jáde mi ìfẹ́ rí inú ilé yìí o. Mi ò fẹ́ rí inú ilé yìí. Tó bá mọ̀ pé o fẹ́ máa ní bẹ́ẹ̀ kó lọ jù sínú compound má gbé wọnú sitting room mi pátápátá.
Ẹ dúró, ẹ wò tó bá lè jẹ́.
Ṣó fẹ́ kí n pa ajá yìí? Mo ní kó bàtà kúrò nílé mi. Bọ́tà jáde jáde gbá jáde jáde jáde. O tún dúró. Mo máa sọ nǹkan lu ajá yẹn fún ẹ. Ó yẹ gbájá sára. Ṣé o fẹ́ máa sọ nǹkan lu ẹ o? Máa pa ajá yẹn fún ẹ sìn. Ọmọ yìí kẹ̀, kò sí nǹkan tó lè fọwọ́ ara ọ pé ó ṣe ajá tó rùn. Jésù.
Ẹ má bínú mà.
Ajá, a dog ló gbé sí ara.
Ọmọ pọ́n lórúkọ epo, ọmọ pọ́n lórúkọ epo, ọ̀làbùgbọ̀ngbọ̀n lórúkọ tá ń pè wọ́n yọ, ọ̀làbùgbọ̀ngbọ̀n lórúkọ tá ń pè wọ́n yọ, awọ̀lúmọ̀tẹ́ báyìí lórúkọ tá ń pè wọ́n mi, awọ̀lúmọ̀tẹ́ lórúkọ tá ń pè wọ́n mi. Gbogbo tí bá ń ṣẹlẹ̀, Ifá ò wá fi hàn mí. Ẹ ǹlẹ́ o, yóò dáa fún yín. Ihun táwọn ọ̀rúnmọlẹ̀ fi ń yé mi, wọ́n ní ẹ ṣètọ́jú nǹkan abẹ̀mí tí ń bẹ láyìíká yín.
Ẹ sà, ẹ má bínú sà. Mi ò understand nǹkan tẹ́ ẹ̀ sọ. Nǹkan abẹ̀mí, as in kí ló ń bẹ̀ mí? What's that? I don't get. Kí ló ń.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ jọ̀ọ́. Ṣẹ́rẹ́gbọ́n mi yìí, wọ́n really ó yé yín. Ẹ bá mi ṣàlàyé fún wọn dáadáa. Torí èmi gan tẹ̀ ń wo ìpè tí ì yé mi, bóyá kẹ́ ẹ ṣàlàyé dáadáa.
Ẹ wo àwọn ọ̀rúnmọlẹ̀ fi ń yé mi wípé ẹ̀yin àtìyàwó yín ẹ ṣètọ́jú àwọn nǹkan abẹ̀mí tí ń bẹ láyìíká yín. Òun lọ̀rọ̀ yín fi ń polókúrú musu tí ò fi rójú tí ò fi ráàyè. Àmọ́ o, ìtọ́ bá ti lè mú yín tẹ́ bá fi ń ṣètọ́jú rẹ̀, ọ̀rọ̀ yín ò rójú yóò ráyè o. Àwọn ọ̀rúnmọlẹ̀ ò sọ jù bá ń lọ.
Ẹ sà, ṣe rí èmi, ìyàwó mi, ẹ̀gbọ́n ẹ̀ pẹ̀lú gate man nìkan là ń gbélé sà. Kò tẹ̀sí, wọ́n jẹun dédé, wọ́n ń gba salary. Tí mi ò fi àjẹ́ bó tiẹ̀ ṣe díjọ́ ìgbọ̀n mi ṣe bóyá yẹ mi.
Ọmọ mi, wò ó, Ifá ò fi hàn mí jù bá ń lọ.
Ẹ sà.
Ifá èsì ìkúrọ́, ọ̀pẹ̀lẹ̀ ẹsẹ̀ kéwù. Àní gbogbo nǹkan abẹ̀mí, kódà nǹkan abẹ̀mí ń bẹ nínú ilé yín lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ bí ṣe ń bá yín sọ̀rọ̀ báyìí báyìí báyìí. Ẹ ṣètọ́jú rẹ̀ o, bẹ́ẹ̀ bá ti ń ṣètọ́jú rẹ̀, gbogbo tó lù yín pátá gbogbo rẹ̀ ní ọ̀pọ̀ sí dùn mí. Àmọ́ láì ṣe bẹ́ẹ̀, ẹ wò ó, ọ̀lẹ́wò.
Ìyá Bọ́sẹ̀. Ìyá Bọ́sẹ̀.
Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ jọ̀ọ́ fún mi.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́ mọ́mì. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ pẹ̀lẹ́.
Omi yìí tutù náà. Ṣé fẹ́ pa mí ni? Ẹ̀yin lọ́rọ́ wá àbí? Ṣé ẹ̀rí pọ́ mi yìí tutù? Ṣé kọ́ tí mo béèrè lọ́wọ́ yín yẹn? Ẹ kúrẹ́ yẹn láti fi jàre. Now go and get me water from the kitchen.
Ẹ má bínú mà. Ẹ má bínú mà.
Room temperature, please. Ó dẹ̀ mọ̀ pé mo wù kọ́ wá gbómi omi tútù fún mi. Ó nọ sẹ̀ ṣé olówó máa fowó ra wàhálà síbẹ̀ lọ́rùn ni?
Ẹ mà káàbọ̀. Ẹ káàbọ̀.
Alo lajá.
Ah, Báńkẹ́ ni o. Báńkẹ́ ló gbé wálé o.
Wow.
Báńkẹ́ ló ní. Ẹ gbọ́ báyìí.
Kí ló dé?
Bó ṣe ń ṣe kí látàárọ̀ nù, nǹkan lọ nǹkan lọ.
Ilé ìtú lágbára o.
Ọba rẹ̀.
Ṣé òun lẹ́ ń bá ṣeré tẹ̀fi tètè sí gate?
Rárá, bájá sí kẹ̀, èmi ń tọ́lẹ̀tì lọ ni.
Wow, what a beautiful dog.
Ẹ ó tún lo bẹ̀ fún.
Ó lo.
Ó lo bẹ̀ fún. Ẹ ń já fíkánfíkán.
Ẹ̀yin gbóòórùn ẹ̀ lára ẹ̀.
Èmi ò gbé ọ̀rọ̀ kan ní pé ajá gidi, ajá èbó ni. Ó funfun tabẹ́tabẹ́.
Báńkẹ́ fúnra rẹ̀ wọ́n kọ́.
Ẹ wà nulẹ̀.
Ó yá, ọmọ bá grandpa ṣeré mọ̀.
Rárá, ẹ̀mí pé ẹ̀mí àwọn ìbájá sí lọ́dọ̀ tí a.
Kí ló dé?
Aṣọ tí yẹn kírun tó wà máa gbájá wọn àwùsù mi láàyè.
Àwọn wà lára yín.
Ọba gbé mọ́ra bẹ́ẹ̀ ni gbé mọ́ra àlẹ́ bá sọ kírun.
Kí ló porúkọ ẹ̀?
Ẹ bèrè tẹ́ bá wọnú lẹ́sà.
Ẹ kò sórúkọ ẹ̀ fún yín ni.
Èmi ò kó pẹ̀sà.
Bọ́ ẹ mọ̀ kó lo bẹ́ẹ̀.
Ẹ ó lọ ẹ já fíkánfíkán.
Wow, what a beautiful dog.
Ẹ á sà. Ẹ gbẹ́ sà.
Ẹ ṣé.
N béèrè okọ̀ ajá lọ́wọ́ mi. Ajá kọ èèyàn gan ó kọ mélòó mọ̀mọ́ wọn á pé kí mi béèrè okọ̀ ajá kí mi gbájà mọ́ra èmi aṣọ tí ń fi kírun kásọ wa mọ̀ wọ̀run mọ́ àwọn tó jẹ́ pé bá a ṣe wà ànábìlà dúró tí àtọ́ Ọlọ́run bá sẹ́lí àlá Muhammad sẹ́lí.
Baby. What is Banke? I need to know the name of this beautiful pet. How are you?
Pẹ́pẹ́pẹ́ wo ló ń sọ̀rọ̀ pa ẹ̀?
What's up with you, parlor dog? Me?
Mo ní mi ò like ajá, ó mọ̀ pé mi ò like ajá, ó dẹ̀ tún gbé kíní ìwà bá mi nulẹ̀.
Just a parlor dog. Doesn't bite, doesn't hurt. I mean, beautiful pet.
Bọ́ọ̀mù fún mi lẹ̀ jàre, mo ti lé kíní jáde nulẹ̀ ilé ní ṣọmọṣà.
No, but Banke, mo ti ẹ̀yìn wò pé kí lorúkọ ẹ̀ pé play with it, play.
Ó bó ṣe gbẹ́jà mọ́ra nítorí ọlọ́. I won't let you touch me. Take this thing out of my house.
Ajá tí ò kí ń géyàn jẹ́ Amẹ́ríkà dé. Máa sanitize wọn.
Jọ torí ọlọ́ tó bá ti drop ẹ̀ kó fọ gbogbo ara ẹ̀ kó make sure pé ó wẹ̀ kó tó wọnú ilé wa. What kind of thing is this?
Àwọn ṣe ègbè mi. Gbàjọ ń ṣe ah ó mi nẹ̀.
Wait, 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 stop, stop it!
Ah, baby.
Do you just take that time?
Honey, okay, I dropped it. Excuse me. Hello? Tálẹ̀ bèrè.
Ẹ èmi ni new maid náà ṣe gbà sá.
Oh. Yes. Sorry. No, it's fine. It's fine.
Ìyàwó ọ̀gá bó ṣe ń ṣe ó kàn kunra mọ́ mi ọ̀rọ̀ wọn ò tiẹ̀ yé mi. Kò sí nǹkan tí mo mọ̀ ṣe látàná ẹ̀ tí mo mọ̀ ṣe. Bí mo gbálẹ̀ wá ní mi gbálẹ̀ yẹn dáadáa o. Bí mo bomi wá ní mi bomi dáadáa o. Kò sí nǹkan tí mo ṣe gbogbo ẹ̀ náà kọ́ra sí. Èmi lè tó tiẹ̀ wá dùn mí jù. Ṣe náà da omi tí mo fi ń fọbọ́ lánàá ṣe náà dà lé mi lórí. Wọ́n ní mo fọ abọ́ yẹn pé mi ò fi ọṣẹ sí dáadáa pé kò hó dáadáa tó.
Ṣé àná òun sẹ́yìn sí wẹ̀kẹ́ tó wá bí?
Mo wẹ̀.
Kí ni wọ́n dá mi sí lórí fún?
Àbí bí mo ṣe jókòó pẹ̀lú iṣẹ́ ara mi ràn ni.
Rárá o, ẹ̀rù o.
Ẹgbọ́n òun àbí àmì bóyá mo rí.
Kírun kírun rárá.
Mo wẹ̀ kí n tó kúrò nílé.
Gbogbo ẹ̀ ló ṣe tó tó yìí, gbogbo ẹ̀ nìkan ní nìkan tó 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 dáadáa yìí. Ẹ wò ẹ ṣe sùúrù ni o, ẹ ṣe sùúrù ni o. Kò sí tí ó máa ń tí máa ń rọrùn ìbẹ̀rẹ̀ gbogbo kan foundation máa ń le. Irú yín tẹ́ ẹ jóbìn báyìí tẹ́ ẹ wá ṣe ọmọ ọ̀dọ́ ń bí. Ẹ mọ̀ pé madam náà máa fẹ́ kanra wípé bó ló ti jẹ́ obìnrin báyìí lọ́dọ̀ ọkọ wọn máa fẹ́ ro nǹkan míì. Sùúrù lẹ́ ṣe o, sẹ́gbẹ́ gbọ́, sùúrù lẹ́ ṣe o. Ọlọ́run ó sì mú yín débi tẹ́ ń lọ. Ẹ jèrè ẹ afárá ẹ̀gbin lèyẹn máa ń gùn débi tó bá ga o. Ẹ̀yin ẹ̀gbọ́ orin kan tó lọ báyìí náà sọ wípé kì í dédé dùn níbẹ̀rẹ̀ Yusuf kọ́sẹ́rù kò tó padà jọba ọmọ ara kò tó lè rìn ọmọ tó máa ga ẹsẹ̀ ńlá tí ìtìrín Yorùbá tún ní bí ìsìn ńlá ọmọ inú ẹ̀ àlà ní kòkò dúdú lẹ́kọ́ funfun jáde nínú ẹ̀ tíṣà ló bí ìdàpọ̀ gómìnà ẹni ẹ̀yìn ọ̀la o, ọmọ yín náà ọ̀la o, ẹ̀ ní dààmú ẹ̀ ní ṣe wàhálà o.
Àṣẹ.
Tẹ́ bá wá ń dá yín láàmú lọ́kọ̀ọ̀kan ẹ̀yin ẹ̀ sáwọn ẹ̀sìn bọ́ọ̀lù ti ní kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ bá wá ti dáná oúnjẹ tán lókè ẹ̀ máa gbé wọ́dọ̀ mi. Tí wàhálà wọn bá ti pọ̀ ẹ bá ti gbóúnjẹ wá ẹ lè dúró kí ẹ fara mọ́ mi.
Ṣé wọn dẹ̀ ní sọ̀rọ̀?
Àwọn ẹni sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe wo bí kò tó pọ̀ yìí inú ẹ̀ fẹ́ o, small forward ni o, bigger inside, inú ẹ̀ fẹ́ gan o. Bó bá ti pé wàhálà wọn wá pọ̀ ẹ̀sùn ní tó bá dà ọ̀la ẹ̀ padà sókè. Kò sí kankan tí ó ṣe yín.
Pé bí kí n wá sùn.
Kò sí nǹkan, kò sí nǹkan.
Olúwa, Ọlọ́run ọba tó pọ̀ nípa àti gbogbo agbára. Olúwa ẹ ṣé fún ọ̀pọ̀lọpọ̀ àánú yín. Ah, Ọlọ́run, mo dúpẹ́ fún bí tẹ́ ti bẹ̀rẹ̀ nínú ayé mi. Mo dúpẹ́ fún bí tẹ́ mú mi dé. Mo dúpẹ́ fún bí tẹ́ mú mi lọ Ọlọ́run. Ah, Olúwa, ẹ jẹ́ n ráàánú gbà. Olúwa ẹ ṣàánú fún mi. Ọlọ́run ẹ ṣàánú fún mi. Olúwa ẹ jẹ́ kọ́mọ mi ráàánú gbà. Ọlọ́run ẹ jẹ́ kọ́mọ mi ráàánú gbà. Olúwa ẹ jẹ́ n bójú rere pàdé. Pàápàá jùlọ Nínú ìdílé tí mo ti ń bá wọn ṣiṣẹ́ yìí, Olúwa, ẹ jẹ́ ráàánú gbà lọ́dọ̀ wọn. Ẹ jẹ́ kó kọjú sí mi, kó ṣe mi lóore. Ẹ jẹ́ kó ṣàánú fún mi. Ọlọ́run, ẹ jẹ́ kó ṣàánú fún mi. Olúwa, ẹ jẹ́ kó ṣàánú fún mi. Torí pé sọ wípé ẹ ní ìrànlọ́wọ́ kò tí ìlà oòrùn tàbí ìwọ̀ oòrùn wá, bí kò ṣe pé látọ̀dọ̀ yín ni Ọlọ́run. Olúwa, ẹ jẹ́ ráàánú gbà. Ọlọ́run, ẹ jẹ́ kọ́mọ mi ráàánú gbà. Ọlọ́run, ṣàánú fún mi. Olúwa, ẹ ṣàánú fún mi. Olúwa, ẹ ṣàánú fún mi. Ẹ ṣe mí lẹ́ni àánú Ọlọ́run. Ẹ wọ̀ mí láṣọ àánú. Ẹ jẹ́ kó ògo mi ó búyọ. Ẹ jẹ́ kí ìràwọ̀ mi kó tàn. Olúwa, ẹ ṣe ìyanu nínú ayé mi. Olúwa, ẹ gbé mi ga. Ọlọ́run, ẹ gbé mi ga. Olúwa, ẹ gbọ́mọ mi ga. Olúwa, ẹ gbọ́mọ mi ga. Olúwa, wọ ìdílé iná. Ọlọ́run, ẹ gbé wọn ga. Olúwa, ẹ gbé wọn ga. Olúwa, ẹ gbé wọn ga. Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀. Ọlọ́run, ẹ ṣe bẹ́ẹ̀. Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀. Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀. Ọlọ́run, ẹ ṣe bẹ́ẹ̀. Olúwa, ẹ ṣe bẹ́ẹ̀.
Ìwé oníwàásù sọ wípé ohun gbogbo ni àkókò wà fún. Ìgbà òjò wà, ìgbà ẹ̀rùn wà, ìgbà bíbí àti ìgbà kíkú. Gbogbo nǹkan yìí la fi ń ṣe láti dán ìgbàgbọ́ wa wò ní irú àwọn àkókò bí èyí. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé ìfẹ́ Ọlọ́run ni ohun tẹ́ ń là kọjá lásìkò yìí. Ó dẹ̀ ṣe pàtàkì kẹ́ mọ̀ wípé àdúrà gan-an lẹ nílò lásìkò yìí, nítorí pé Ọlọ́run ó wà pẹ̀lú yín nínú àlàjá yìí.
Ẹ ṣé gan, mo dúpẹ́ lọ́wọ́ yín. Thank you for your kind words. Mo ṣe mọ̀, ẹ̀yin náà mọ̀ bá ṣe dúró tó kó tó di pé ọ̀rọ̀ yín wáyé. Wọ́n dẹ̀ sọ wípé ìrètí pípẹ́, ó máa ń mú ọkàn ṣáko ni. Àdúró dúró. I am being careful with my choice of words. Kí n má sọ wípé Ọlọ́run ṣe oore ẹ̀dẹ́ fún wa. Kò yẹ kó já wa ní miscarriage máa tọ́ sí. Ládùúró dúró tá a dúró yẹn sá. I mean, kò sí èyí tó ṣẹ̀yìn nínú gbogbo ẹ̀. Ó jẹ́ nǹkan tó bá wa nínú jẹ́ díẹ̀. Bá wa nínú jẹ́ gan sá.
Lóòótọ́ ni, gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ó máa dùn yàn gan-an. Ṣùgbọ́n ṣé ẹ ti rí Ọlọ́run, kò sẹ́ni tó lè tú iṣẹ́ rẹ̀ wò. Àwọn Yorùbá gan máa ń sọ wípé ọba ṣèyí òun lọ́lọ́run. Tẹ bá wá gbọ́ àpèjá orúkọ ẹ̀, kábíyọ̀ọ́sí, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ wípé nínú ìwé orin àwọn Kìrìsìtẹ́nì, orin kan sọ wípé ṣàròjù dúró máa ṣe kún, bí ẹ̀gún bá wà lọ́nà rẹ̀, rántí orí tá fẹ́gùn dé. Bí ìdààmú bá kún ọkàn rẹ, ó ti rí bẹ́ẹ̀ sólùgbàlà. Mo fẹ́ kẹ́ dúró ṣinṣin nínú ìgbàgbọ́. Mo mọ̀ wípé Ọlọ́run tó jẹ́ kí irú nǹkan báyìí ṣẹlẹ̀ á gbé ìgbésẹ̀ ìyanu, màdàmá tún lọ sí ipò ìlóyún tí ayọ̀ wọn á dẹ̀ kún ní ẹ̀kúnrẹ́rẹ́. Lásìkò yìí, àbíyè lọmọ náà á dẹ̀ jẹ́ lórúkọ Jésù.
Àmín, àmín, àmín.
Ẹ jẹ́ ká gbàdúrà. Wá sáré wá,
Wá sáré wá,
Ọlọ́run ìfẹ́, ajú méjì lọ,
Ọlọ́run ìfẹ́. Ajú méjì lọ.
ajú mẹ́ta lọ.
Ajú mẹ́ta lọ.
Ní orúkọ Jésù, ní agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run a dúpẹ́ fún àǹfààní yìí, Olúwa ẹ gba ọpẹ́ wa.
Àmín, àmín, àmín,
A mọ̀ wípé ìwọ ló wà lójú iṣẹ́, Ọlọ́run ẹ gba ọpẹ́ kẹ́ ẹ gba ìyìn wa.
àmín,
Bó tilẹ̀ jẹ́ pé lásìkò ìṣòro ni, lásìkò tó le ni, ṣùgbọ́n àwa mú ọkàn ọpẹ́ wá, Olúwa ẹ gba ọpẹ́ wa.
àmín.
Hallelujah, hallelujah, hallelujah.
Hallelujah, hallelujah, amen,
Madam, ẹ jókòó, uncle, ẹ jókòó.
amen.
Please sit down. Please sit down. Bí a ṣe ń gbàdúrà lọ,
Yes, ma'am.
ẹ̀mí Ọlọ́run ń ṣàlàyé àwọn nǹkan fún mi. Ó dàbí pé bí a kì í kì í nílọ̀ àbí kí n gbà yín nímọ̀ràn. Gbogbo ohun tó bá jẹ́ nǹkan tó ń mí láyìíká yín, èèyàn ní o, ohun gbogbo tó bá ti jẹ́ ẹlẹ́mìí, mo fẹ́ kẹ́ máa tọ́jú ẹ̀ dáadáa. Ẹ má ṣa ọmọ tó rárá o, ẹ kọ́ ọmọ pọ̀, ẹ kó wọn tọ́ papọ̀. Gẹ́gẹ́ bí ohun tí ẹ̀mí ń sọ fún mi, ṣé ẹ rántí tẹ bá wo inú ìwé Matthew láti chapter 25, tẹ bá wo from verse 35 wá sísàlẹ̀, Bíbélì sọ wípé nígbà tí ebi ń pa mí, ẹ fún mi lóúnjẹ. Ó tún ní nígbà tí òrùngbẹ ń gbẹ mí, jẹ́ rántí, ó sọ pé ẹ fún mi lómi. Àwọn ọmọ yẹn wá yá, Olúwa, ìgbà wo ló wá táwa rí àwọn òbèrè oúnjẹ lọ́wọ́ ni? Tẹ́ ẹ bá ti ṣe fún àwọn wọ̀nyí, ẹ ti ṣe fún mi, Ọlọ́run lẹ ṣe fún.
Ṣe fún èmi náà.
Ó dá mi lójú pé tẹ́ ẹ bá keep sí warning tí mo fún yín, ìyanu tuntun á ṣẹlẹ̀. Àlàáfíà ni fún yín.
Ẹ ṣé gan sir.
Ẹ jẹ́ ìmọ̀.
Ẹ ṣe fẹ́ máa lọ. Daddy, no, no, no. I mean.
Ẹ má worry. Àlàáfíà ni fún yín. Ẹ máa kàn máa ṣe jẹ́jẹ́, ẹ lè máa pray dáadáa.
Egun àti iró wọlé yẹn àti iró jáde. Nǹkan kan náà máa lọ̀rọ̀ tí pásítọ̀ àti bàbá yìí sọ̀kẹ́. Ká máa tọ́jú nǹkan ẹ̀mí tó wà around wa. Ìjọ ti Yẹ́misí maltreat ìyá Bọ́sẹ̀. Ìjọ yẹn máa ló lose pregnancy. Ó dà, aláti ṣe mi àmà ti ṣe.
Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò, gorí ìrókò. Ojú ọdẹ dá, ìwà mi kọ́ má má kó bá mi. Iṣẹ́ ọwọ́ mi má kìlọ̀ fún, kó má bà tèmi jẹ́. Dákúnyé o, mo bẹ̀bẹ̀. Obìnrin tó ń sọ dídí ìwà nù tó ń lóhùn olórí ọkọ. Ọkùnrin sọ̀kẹ́ aya nù, ó lóhùn olórí aya.
Ìyá Bọ́sẹ̀. Mo ti mọ̀ pé bíbá ìlú ọ̀lẹ́ máa wà.
Bó olórí rere tó rọ̀ fi kú o, àsọ̀lásán.
Ẹ filẹ̀, filẹ̀, filẹ̀. Ẹ dìde, ẹ dìde, ẹ dìde máa wọ̀. Ẹ rà mà, ẹgbẹ̀rún ẹ kúṣẹ́.
Mo ti set table yẹn, èmi table náà ni.
Mo rí náà ẹ fẹ́ fi lẹ̀, mo rí náà pẹ́ ẹ ní sùúrù, ẹ máa ṣiṣẹ́ díẹ̀ díẹ̀, gbogbo kitchen ló ẹ fi lẹ̀, ẹ gbogbo ẹ ló mọ́ tónítóní. Ṣẹ́rí, in compensation fún iṣẹ́ takuntakun tẹ́ ṣe nílé láti àná, mo bá yín ra àwọn yards of clothes wa, ẹ gbà.
Ọ̀gá. Ah, ẹ ṣé gan.
Màá ẹ lọ́rẹ́ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, màá fún yín lówó télọ̀ létà.
Ẹ ṣé. Owó yẹn á máa ròkè sá.
Àmín.
Ah, ọ̀gá, ìjọ ẹ dìde.
Irọ́,
Ah, ẹ má ṣe bẹ́ẹ̀, ìjọ.
ẹ jẹ́ ṣe bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n ṣe àdúrà yín ló ń gbà, ẹ ṣàdúrà sí yín, àmín.
Ah, ah, ẹ jọ̀ọ́ madam, tí madam bá lọ rí yín, madam kò gbọ́dọ̀ rí yín.
Madam kò fẹ́ kí ibi pa òun, kò máa yìn, ẹ kò máa yìn, ẹ máa ṣàdúrà lọ, àmín, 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 àmín,
Ah, lórúkọ Jésù, ọ̀run máa gbé orí yín sókè. Gbogbo àdáwọ́lé yín ó máa yọrí sí rere.
àmín,
Ah, ẹ máa rí bá ti ṣe, ẹ máa rí ọ̀nà gbégbà.
àmín, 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 contract wọlé, àmín, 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 àmín o, àmín o, àmín, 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 àmín.
Iṣẹ́ yóò ní díṣẹ́. Contract máa wọlé, ó ti wọlé báyìí, ó gbọ́dọ̀ máa wọlé sí i. Ah, aya yóò ní dáya láya, àwọn ọmọ yóò ní jọmọ lọ́mọ. Lórúkọ Jésù, iṣẹ́ yìí máa máa gbèrú sí i ni. Ọ̀run ti fàṣẹ sí, ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù.
Ojú ọdẹ ìwà mi kọ́ máa kó bá mi. Iṣẹ́ ọwọ́ mi máa kìlọ̀ fún, ó má bà tèmi jẹ́. Dákúnyé o, mo bẹ̀bẹ̀. A kì í mọyì wúrà bí kò bá sọnù lọ́wọ́ ẹni. Abẹ́ orí ẹni tó jogún ẹ̀wù kò lè mọ ìyá àgbàdá. Àfọ̀mọ́ ṣera ẹ̀ tán, ó lóun ń ṣegi. Ẹni tó joyè afasẹ́gbèjò kò lè rere kankan jẹ. Kò lè rere kankan. Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò, gorí ìrókò. Ojú ọdẹ ìwà mi kọ́ máa kó bá mi. Iṣẹ́ ọwọ́ mi máa kìlọ̀ fún, ó má bà tèmi jẹ́. Dákúnyé o, mo bẹ̀bẹ̀. A kì í mọyì wúrà bí kò bá sọnù lọ́wọ́ ẹni.
I am super excited.
Abẹ́ orí ẹni tó jogún ẹ̀wù kò lè mọ ìyá àgbàdá.
You won't believe I got the call this morning immediately. Call yẹn wọlé straight ní ti immediately after Ìyàbọ̀ separate for us. Gbàm ni mo gbà lọ́wọ́ kan.
Kọ́ ọ wọlé, Ìyá Bọ́sẹ̀ ṣàdúrà, báwo ló ṣe papọ̀?
Ah, kò yẹ pé woman yẹn gangan lọ́nà fi gbàdúrà wa. Ìgbà mi kan tí pásítọ̀ sọ ni wọ́n ní ká máa take care gbogbo nǹkan ẹlẹ́mìí tó bá wà around wa. With that, things will change drastically for us.
Nǹkan tẹ́mi mọ̀ ni pé ó kàn lè ṣẹlẹ̀ coincidentally o. Because Ìyá Bọ́sẹ̀ pè àbọ̀ gbàdúrà fún ẹ contract. Jọ, it doesn't matter. Anything can happen.
Ah, kò ṣẹlẹ̀ coincidentally, òun nǹkan tí mo sọ. Ó wà at the right time ni.
Ọ̀ràn tí àròjọ tí mo jí lọ rí Túndé. Ó mú mi lọ bá bàbá kan. Ọ̀rọ̀ àwọn méjì tálì. Nǹkan tí pásítọ̀ bá burúkú lọ, baby calm down. Nǹkan tí pásítọ̀ sọ ni bàbá yẹn náà sọ. Pé ká máa tọ́jú àwọn nǹkan ẹlẹ́mìí tó wà around wa, pé nǹkan máa yí padà o. Àbí nípa àwọn méjì gbọ́ from the same source ni. Need I remind you that the very day you were hostile to that woman, ìjọ yẹn gangan gangan ni last miscarriage wáyé. Ṣé rántí? That woman is a woman we need to take care of. Òun ni source owó tiwa.
So nǹkan tó ń try to explain fún mi nsìn, tó ń try àti jẹ́ kó wọnú orí mi sìn pé ìyá Bọ́sẹ̀ ni Ọlọ́run fẹ́ lò fún wa, bóun lọ́lọ́run lò fún wa lọ́wọ́lọ́wọ́.
Òun ló ń lò, ló dẹ̀ máa lò.
Ah,
Ah, má wàá jẹ́ kí èmi àti ẹ ṣe mistake kan o. Bá ṣe máa tọ́jú ẹ̀ tá a máa take care ní ká máa lé báyìí. The funny thing is, kí ni orúkọ fẹ́ need? Poverty stricken woman yẹn kò sí nǹkan tó fẹ́ ní ìtagbára wa ọ̀ka. Gbogbo ìṣòro ayé ẹ̀ 30,000 gbọ̀n. So please, bá mi máa múnú ẹ̀dùn, just be nice to her. Whatever she wants, give to her.
mo máa try, but torí ètò sọ pé whatever she wants, give to her yẹn, kò ń ṣe bíi pé kó sọ pé mo fẹ́ gbọ́kọ yín. Kò possible o, kò possible o.
Ah, no, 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 ìyẹn ò lè ṣe é ṣe. Ah, òjò ní ẹ, òjò ní ẹ, ó fi kankan ẹ ṣeré.
Mo máa try. What ni whatever she wants, give to her. No, ma'am.
Àmọ́ Ọyọ sọ wọ̀rẹ̀ kó lè gbà mímọ́ ẹ lọ́wọ́ bọ̀ bú àwọn designer bag tó wà kó ti gbé tipẹ́ yẹn gbélé lọ́wọ́ kò lè mọ ìwúlò ẹ̀, àwọn bàtà tí ò fẹ́ mú.
I don't play with my Gucci bags. Sorry.
No wàhálà, nǹkan tó bá ṣàtìfẹ́ tó bá ti jẹ́ nǹkan tó wà lẹ́ sábà mímọ́ fún.
Ayé mà ní ká o. Àbí tí mi ò gbọ́ nǹkan tó ń sọ ni? Mo pé tí ò dùn mí. Ìyá Bọ́sẹ̀. So ìyẹn ni wípé èmi lògo wọn nínú ilé. Èmi ni ayọ̀ wọn, ìdùnnú wọn, ìbùkún wọn. Wọ́n fẹ́ máa lo ògo mi. Kó wá máa gbá yìnyín nínú owó àti ọlá. Ayé mà burú o. Ẹ jọ̀ọ́. Ọjọ́ tá a bá rí ibi níbí ń wọlé. Èmi ò ní lajú mi sílẹ̀ kíta lùbọ́ kó wọ̀. Mi ò ní fún gbogbo wọn láyè nínú ilé kan á bà tèmi jẹ́, kó bẹ̀rẹ̀ sí máa lo ògo mi, kó máa lo ọlá mi, kó máa gbádùn kémi. Ọlọ́run ò ní jẹ́, mi ní jẹ́ káyé bà tèmi jẹ́. Tó bá ti di láàárọ̀ báyìí, wọ́n ti ní kójú má rí bí gbogbo ara báyìí lóògùn ẹ̀. Mo máa kúrò, máa gbé gbogbo ẹrù mi, máa kúrò ní. Àmọ́ ìyá Bọ́sẹ̀, o gbọ́dọ̀ yára ẹ ní brain. Ògùn tèmi fúnra mi gangan ń lò láti bí 40 years ó lé tí mi ò rí nǹkan kan. Ọlọ́run, àbí bí tó náà fẹ́ gbà yọ sí mi nìyí? Àbí tó bá tiẹ̀ ń lo ògo yẹn, ìgbà yẹn láyé tèmi gan máa da, tèmi náà máa rí nǹkan kan látara wọn. Àmọ́ mo gbọ́dọ̀ mọ̀ bóyá nǹkan tẹ́tí mi gbọ́, bóyá tòótọ́ ni àbí kò ń ṣe tòótọ́. Tó bá di lọ́la, ó yẹ kí n lè confirm nǹkan tá à ń sọ yìí, kí n lè mọ̀ bóyá tòótọ́ ni àbí kò ń ṣe tòótọ́. Àmọ́ tó bá jẹ́ tòótọ́, Ọlọ́run ti gbàdúrà mi lásán yìí. Ọlọ́run ti.
Ìyá Bọ́sẹ̀, Ìyá Bọ́sẹ̀, àgbàlagbà tó sáré nínú ẹ̀gún ọkàn. Bí ọ̀lẹ nǹkan, dájúdájú nǹkan lé. Mo fọ̀rọ̀ ayé mi lé ọ lọ́wọ́, jẹ́ ó dáa o. Káyé mi má bàjẹ́, ọkàn mi kò balẹ̀ dẹ́dẹ́ o. Ìyá Bọ́sẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ibo lẹ́ ń lọ sẹgbẹ́rù?
Mo gba ìpè pàjáwìrì láàárọ̀ yìí ni láti ọ̀dọ̀ ọmọ mi Bọ́sẹ̀.
Tẹ́ bá tiẹ̀ gba ìpè pàjáwìrì, ṣé bó yẹ kẹ́ tiẹ̀ bá wa sọ́nà kó tó di pé ẹ máa sọ pé ẹ̀ ń lọ síbi kankan? Àwa la gbà yẹn síbi iṣẹ́. Mo gba call, mo fẹ́ ṣe nǹkan báyìí. Àwa la máa wá fún yín ní instruction bóyá kẹ́ ẹ gbé bá kẹ́ ẹ lọ àbí kẹ́ ẹ má lọ.
Torí pé nǹkan tí ó tó sọ fún mi ni, ó lóun nídìí 150,000 fún school òun, òun fẹ́ ra handout, then òun máa sanwó lé, òun kò sóúnjẹ kankan tóun lè jẹ, gbogbo irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Òun ni mo fi wá wò wípé tí n bá kàn tiẹ̀ bọ́ síta, Tí bá lọ wá owó yẹn, because tí bá dúró síbí mi lè tètè rí 150,000 yẹn.
Ìyá Bọ́sẹ̀, ìgboro bó lẹ̀ ń bọ́ sí tẹ́tí fẹ́ rí 150? Ìrìn mélòó lẹ fẹ́ rìn, ìgboro mélòó lẹ fẹ́ tojú bọ̀ tẹ́ fẹ́ tu 150,000 jọ? Ṣé ẹ kò fẹ́ stress ara yín báyìí?
But ẹ̀yin náà ṣe àgbọ̀n kan tí wọ́n náà sọ ń sìn. Nígbà tẹ́ ní ẹ̀wọ̀n 150 kiri, ṣẹ̀ṣẹ̀ fẹ́ lọ máa ṣàlẹ̀ ní ẹ fi máa tọrọ ₦10, ₦5. Ìjọ́ wo lẹ fẹ́ tó ṣà tó fẹ́ pé? At least ẹ bá tẹ̀ ní ìdínkù ẹ tí ẹ béèrè, ẹ sọ fún wa now. Darling, jọ̀ọ́, ṣé o ní tó 150,000 nínú ilé?
No, mi ní cash, mi ní cash ní, but mi mọ̀ ọmọ yìí yẹn, ṣé ó ní account?
Bẹ́ẹ̀ sà.
Báwo lẹ́yìn wá fẹ́ mọ account number ẹ̀ báyìí?
Ah, mo mọ̀ sórí sà.
Ẹ máa account number ẹ̀ sórí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ pè fún mi kí n transfer sí.
00 65 78
00 65 78 91.
91.
Diamond àbẹ̀. Ṣùgbọ́n máa rí alert. Tó bá rí, ó máa pè yín àbí? Ó yẹ kó ti rí báyìí.
Ẹ ṣe gan ni.
Adé dìde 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 dìde, má kúnlẹ̀.
Ah, ẹ má ever, ẹ má ever try pẹ́ kúnlẹ̀ mọ́. Ẹ má try o.
Ṣé wọ́n fẹ́ máa kúnlẹ̀ fún wa ni?
Madam, ní agbára ní ọwọ́ Ọlọ́run, iṣẹ́ yóò ní díṣẹ́.
Àmín.
Òkè òkè báyìí lẹ máa máa lọ.
Àmín, àmín, àdúrà yẹn ti tó.
Bí eléyìí kékeré tẹ ṣe fún mi, ọ̀pọ̀lọpọ̀ lọ́pọ̀lọpọ̀ lọ́lọ́run máa fi rọ́pò.
Àmín.
Ní ìlọ́po, ní ìlọ́po, ní ìlọ́po.
Ó ti tó. Ẹ dẹ̀ wá wo gbogbo nǹkan tẹ bá ti fẹ́ láti sìn, ẹ máa béèrè lọ́wọ́ wa. Àtijọ́ di kankan náà.
Ẹ máa lọ, ẹ má worry.
Ẹ ṣé gan. Hello? Bọ́sẹ̀. Hello?
Hello? Hello, mọ́mí, ṣáà ń gbọ́ mi?
Níbo ló gbé fóònù sí látẹ̀kan?
Ẹ wo, mo lọ ṣe nǹkan kan ní kinní ni.
Mo ti ń pè ẹ́ látẹ̀kan.
Kí ló ṣẹlẹ̀?
Fara burúkú balẹ̀ kó gbálàyé mi. Ṣé o ti receive alert kan lórí fóònù ẹ̀ ń sìn?
Ẹ mo rà láti. Níbo lẹ ti rá dúró owó yẹn, kí ni kí n fi ṣe?
Èmi ni mo sọ pé kán deposit owó yẹn sákàùntì ẹ o. Nǹkan kan gbọ́dọ̀ ṣòwò yẹn o.
Kí n máa tọ́jú ẹ̀, kí n máa tọ́jú ẹ̀, ń send owó, kí n máa tọ́jú ẹ̀, tó bá tún wá tún send owó, kí n máa tọ́jú ẹ̀, kí n máa tọ́jú ẹ̀. Mo ti gbọ́, níbo ṣàlẹ̀ ti rówó, màámi, ẹ jẹ́wọ́ fún mi o.
Màá pè é padà létà nírọ̀lẹ́, màá ṣàlàyé fún ẹ fúlẹ̀. Ṣó ti gbọ́ kọ́ mi? Má mú ATM card ẹ sílẹ̀ sí anybody kan lè rí o.
Mo ò náwó yín, gbogbo ẹ̀ ló wà ń bẹ̀, mo ti gbọ́.
Ṣé ni kó lọ tọ́jú ATM card ẹ o, mi fẹ́ gbọ́ sórí o. All right. Okay. Má rojọ́ jù mí ní time. Màá pè é lálẹ́. All right, ó dàbọ̀. Bye.
Ìyá Bọ́sẹ̀.
Fi mí lọ́wọ́ lẹ̀, tó bá máa sọ̀rọ̀ ní kò sọ̀rọ̀, kí ló ń fẹ́ sọ?
Tó jà ni.
Ojú ìjà lọ, má máa dì mí lọ́wọ́ mú, ṣé mi àtẹ̀jẹ́gbẹ́nu léyìn ni?
Ìyá Bọ́sẹ̀, ẹ máa ṣe sùúrù.
Mo ń gbọ́.
Àmọ́ pa ẹ̀sẹ̀ gbẹ, àmọ́ kò dáa kó máa rí báyìí náà.
Báwo ló ṣe ń rí?
Mo ti ń pa lówe, mo ti ń sọ lẹ́nu, kò yẹ kó rí báyìí.
Bí ti báwo?
Ìyá Bọ́sẹ̀. Ìyá Bọ́sẹ̀, Ìyá Bọ́sẹ̀.
Mo lè lagi mọ́ ẹ lórí.
Ìdìbò mo jáde ni.
Ẹ bóyá bro máa fọwọ́ tẹ̀ mí ní kiri, kí ló fẹ́ fa gbogbo yẹn?
Mo jáde ẹ wo ni.
Wò mí kó tún mi wò, ṣé mi jẹ́ bí ẹgbẹ́ ẹ ni?
Ọ̀rọ̀ ẹgbẹ́ bò ó. Kádíjà ní ìṣẹ́gbẹ́ ànábì ọmọ mánéjì ẹ̀ ni, jájọ́ máa mánéjì ara wa ni. Sọfẹ́ gbọ́, Buhari gan mánéjì Nàìjíríà ni.
Ó dáa, mi ò jiyàn, mo ní di 200,000.
Ọ̀fẹ́ ra mọ́rí wa ni.
Ó dìgbà tí n bá ra mọ́rúwà, ṣebí wọ́n ló fẹ́ máa fẹ́ mi? Ẹni tó dẹ̀ máa ṣọkọ ìyàwó definitely ó yẹ kó lówó lọ́wọ́. Ó rí mi ni.
Kí ló rí? Nígbà òde náà tó ń sunkún tó dàbí adìẹ tó kó sómi tó ń ṣe sí ó sí ó sí ó bú báyìí. Ebi jò yẹn, ebi gbà tí wọ́n bọ́ ọ ni, tí wọ́n bọ́ ọ tó jẹun tí gbogbo ẹ yọ, ebi ló tó jẹyàn báyìí. Kí wọ́n á lakọ́ òsì.
Òótọ́ ni, mo lè má mọ̀gbà tó dé. Bọ̀ owó ojú ẹ, báyìí pé bó ṣe ń sọ pé kí n máa ṣe oúnjẹ nínú ilé mi, máa fún ẹ lóúnjẹ. Gbogbo ẹ̀ka ẹ̀ tó yọ ẹ̀ kò ní yọ bí eléyìí. Ṣèbọ́gà náà ló máa ń bọ̀ṣọ sí ẹ lọ́rùn, ṣe rò pé mi mọ̀ ni bàtà tán bá lòkùn náà náà kó sí ẹ lẹ́sẹ̀.
Ìyá Bọ́sẹ̀ mọ́tàrà rẹ jẹ bí tòkun bọ̀ bá pẹ́ńlẹ̀ yọ bàjẹ́.
Pé kí ni?
Jẹ́ mọ́ gírísì ẹ kí mọ́ ọ́ìlì ẹ. Mọ́ tẹ ọkọ̀ tuntun tí àrọ̀bà ní òsín kankan tí ó ṣe lórí gbá ó bá lo tọdún mẹ́ta ẹ̀ ń tí ọ̀rọ̀ wà. Ṣùgbọ́n bó ṣe wà tó pàgàlẹ̀ ọ̀ ń pẹ́ lọ síríǹgì ọba jẹ gbogbo aṣọ́sọ́bọ̀ ọ̀rọ̀ jẹ.
Ọ̀rọ̀ ẹ ò lé sí, ọ̀rọ̀ ẹ ò lé sí.
Yàbọ̀sẹ̀ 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 oh baby mwah. Ẹ sà, mo lọ sí mítìnì àwọn landlord association.
Ta ló mọ ẹ̀ wọ́n jẹ́ bí landlord?
Ẹ sì nígbà tí wọ́n wà.
Má ṣe landlord àbí vigilante àbí?
Fìlàdé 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 so wọ́n fún ní wọ́n fẹ́ fowó kówó sà gbowó àwọn ọlọ́tẹ̀ wọ́n náà fẹ́ fowó kún un.
Ẹ̀hẹ́n, ah, gbogbo kí ló kẹ́ pẹ̀lú landlord àbí? Alright.
Mo wá ní kí wọ́n sí owó mọ́dọ̀ wa. Èmi ń bẹ lẹ́nu ọ̀nà kí náà fẹ́ máa sí owó mọ́dọ̀ wa yìí fún.
Kí ló dé? Ìwọ ló fẹ́ máa ṣọ́ gbogbo street ni?
Kí bí lọ́jà ju.
Ṣé tó bá ń ṣọ́ ẹnu gate, wọ́n náà ló ń ṣọ́ gbogbo àdúgbò ni?
Ẹ̀yin sáà mọ̀ sanwó tí ẹ fi gbogbo ẹ̀ lẹ́sọ̀dọ̀ tèmi.
Kí n má sanwó.
Àti wájú àtẹ̀yìn Ọlọ́run mọ̀ fún mi sọ.
Wàhálà.
Ẹ àwọn NEPA náà wálé, wọ́n fẹ́ gé náà.
O sanwó náà tí mo gbó fún ẹ lọ́jọ́ sí ni.
Mo sọ ẹ trust me.
Wọn ṣáà jà ṣá.
Wọ́n gé náà. Fún wọn tètè ṣe photocopy bíìlì yẹn.
Ok, lọ́wọ́ fẹ́ gé
Wọ́n fẹ́ gé, mo sì ti take photocopy nísìnyí, mo ti fi sínú ke omi, mo wá sún mẹ́nu géètì.
Ìyá wa, ṣé wàá pa? Ẹ pẹ̀lẹ́, ẹ rọra.
Mo fẹ́ rí yín ni.
Ẹ ṣé ká wọlé ká sọ̀rọ̀?
Ibi náà dà.
Ibi wa òkè. Ẹ ó yẹ ẹ máa sọ.
Ẹ̀yin nìkan ni mo fẹ́ rí.
Ẹ má bínú, kò sí nǹkan tí ẹ kẹ́ ẹ dúró sọ gan.
Ẹ sà, àwọn olómi water Corporation.
Bá ń gbé chair wá. Bá àwọn olómi lè bá ń gbé. Ee, bá ń gbé chair wá.
Ṣíà orí ìjókòó lè wá sá.
Mo mọ fún ìyá wa ni.
Kí lè tún dúró mú?
Mo bá wọn sọ̀rọ̀ kẹ́ tó dé ni.
Ẹ jẹ́ bá wọn sọ́tọ̀ máa ránṣẹ́ pé wọ́n.
Ẹ sà, ọ̀rọ̀ life ni life and death ni.
Má wọ̀rí, ṣèbọ́rọ̀ omi ni, a máa yanjú ẹ̀. Táǹkì ti bẹ́, àbomi ò yọmọ́, pọ́pì machine ti bàjẹ́, èwo nú ẹ̀, a máa yanjú ẹ̀. Jẹ́ rí ẹ létà, jẹ́ rí ẹ létà, jẹ́ rí ẹ létà. Jẹ́ rí ẹ létà, ò ṣe, má pẹ́. Jẹ́ rí ẹ létà tètè lọ, tètè lọ, tètè lọ.
Kápẹ́ntà tó fẹ́ kan.
Ee! Gbogbo iṣẹ́ tó fẹ́ ṣe ní kàn ṣe máa fún ẹ lówó. Mo ń gbọ́ nígbà yìí.
Ọ̀rọ̀ tí mo fẹ́ bá yín sọ ń ṣe nǹkan tó pọ̀ púpọ̀ jù.
Ok.
Mo fẹ́ send owó sábúrò mi ni.
Àbúrò mi.
Bẹ́ẹ̀ni.
Ẹ má bínú, mo rò pé wo ti láti bá mi send owó sábúrò mi ni. Mo ń send owó sí lóòrèkóòrè. Mo yìí fún lówó láìpẹ́ yìí gan. Kò sí nǹkan tó kàn yín pẹ̀lú yẹn. Nǹkan tẹ́yìn bá fẹ́ ní tí tẹ́ bá fẹ́ ni kẹ́yìn gbé mi sọ, ẹ fi tèmi àtàwọn àbúrò mi lẹ̀.
Bọ́sẹ̀ ọmọ tèmi ni mò ń sọ, àyè àbúrò yín.
O ó ga o, ẹ má worry, ẹ má lọ. Ẹ fẹ́ kí n máa yan security ni. Ẹ sáré lọ tẹ́ bá ti ní pẹ́, ẹ lọ send ẹ̀, yẹn ń ṣe problem.
Ọlá wípé ẹ̀yin náà lẹ sọ wípé gbogbo nǹkan tí mo bá ti nídìí nínú ilé kí n máa béèrè lọ́wọ́ yín. Òun ló jẹ́ kémi náà béèrè. Owó tí mò ń sọ yìí ò pọ̀ o, bí 400,000 náà ni.
400. Bóyá ẹ jẹ́ mọ̀, ṣe rí ó possible kí ẹ máa dájọ́, kí ẹ má mọ̀ ẹ́ tẹ́ ń dájọ́ sí. Èmi ni mo nílé, kì í ṣe èmi lẹ̀ ń dájọ́ sí lọ́wọ́ o. Bóyá alájọ yẹn lẹ fẹ́ approach. Ó máa ń mix up lẹ́ẹ̀kọ̀ọ̀kan.
Ọ̀gá, ṣé bẹ́ẹ̀ yín náà lẹ sọ pé gbogbo nǹkan tí n bá ti nídìí pé kí n máa béèrè lọ́wọ́ yín.
Ah, madam ti 400,000 kọ́. 400,000 pọ̀ o, bó lẹ fẹ́, èmi kò ní. Láì ṣe ọ̀dájú abiyamọ, bó lẹ fẹ́ kí n wá yẹn lọ. Ẹ béèrè nǹkan tẹ́ ẹ bá fẹ́ la sọ yẹ bí yóò tó máa gbẹ̀mí èèyàn 400,000, 400. Ẹ béèrè 40, ẹ béèrè 4,000, 400,000 lẹ́ni transfer sọmọ. Ẹ ṣàánú èmi náà.
Ọ̀gá, owó kékeré ní 400,000, owó school ni. Owó school, ẹ mọ̀ pé school ló wà.
Ẹ irú school wo lòun náà lọ tó sọ 400,000? Ah, dandan ni kó lọ private university ní báwọn ẹgbẹ́ ló ń lọ sí kíní tó ń san 35, san 25,000 ní session kan, wọ́n sọ 400,000. Ah, yẹ kí mo gbé ATM sílẹ̀, mo ní kí owó ń lè tó tọ́lá ní kẹ́ bèrè ohun tẹ́ bá fẹ́ ẹ̀ ní ká tó máa san 400,000.
Anyway, since ẹ ti sọ wípé ẹ lè san owó yẹn, àbí? Èmi náà máa lọ sí, máa wọlé, máa kó gbogbo ẹrù mi, máa dẹ̀ máa lọ. By the time tí bá máa fi bọ́ síta nínú ọjà tí n dúró síbẹ̀ kí n tọrọ owó láàárín àdúgbò, ojúlé bọ́ sójúlé, títí ọ̀sẹ̀ 2 máa rí owó yẹn pé. Ẹ ṣé gan ni sà.
Ẹ má worry, ah, ẹ má kúnlẹ̀, ẹ má kó ń lé fọ́sẹ̀ 2.
Bẹ́ẹ̀ni.
Ah, èmi ta ẹ lọ́gbọ́n nǹkan ọba ẹ bá tó wá lọ́sùn gbẹ dojú lónìí yẹn. Ẹ èmi 400,000 lẹ́pẹ́.
Bẹ́ẹ̀ni, account number wà mí o.
Mo mọ ó máa wà lọ́wọ́ yìí, kò gbọ́dọ̀ má sí lọ́wọ́ yìí. Ṣé mo tó ṣẹlẹ̀? 300,000 ló kù ń gbogbo ilé àtòkò báyìí. Màá gbàjọ, màá send ẹ̀ sí bóyá bíi next week màá fún 100 tó kù.
Ẹ ṣé gan ni.
Ìyẹn náà lọ. Kò tún bí yín nú kí n ṣe send ẹ̀ náà.
Ìyẹn náà lọ. No.
Ìṣe pé ẹ rethink.
Ẹ bá wá rí o, tẹ bá máa fi send owó yìí, ẹ máa rí ìlọ́po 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 orí Ọlọ́run.
Mo wà lẹ́sọ̀ bẹ́ẹ̀ last week, àárín nǹkan kan náà ni. Network ó wà, ó fù mo fẹ́ sọ.
Kí ló dé gan? Kí ló dé gan? Why? Why? Kí ló dé gan? Tí àbọ̀sẹ̀ lọ kọ́lé yìí. Tí àbọ̀sẹ̀ lọ kọ́lé yìí. Ẹ máa gbẹ́gà fún, ẹ máa ṣe gbogbo ẹ̀ fún. Kí ni tiẹ̀ ní wọ́n dẹ̀ máa tọ́jú ẹ̀? Yóò ti máa béèrè kan lọ́wọ́ yín, ẹ máa kú, ẹ máa kú, ẹ máa kú fún. Ṣé èmi tí mo jẹ́ security gan, ṣé àìkọ́ yẹ kẹ́ máa tọ́jú mi ni? Kí ló àǹfààní pé mo jẹ́ security? Gbogbo ẹ̀mí yín pátápátá ọwọ́ mi ló wà. Ẹ máa tọ́jú àbọ̀sẹ̀, ẹ máa wò yẹn ràn, kò sí ẹ compensation, kò sáwọ́dù.
City people gan ní yàwó ó ní yàyàn tí fúláwọ́ lọ́dọọdún tí wọ́n mọ ìyá fọ́tò tí wọ́n mọ bẹ́yìn kẹ́ tí wọ́n gbé pákó lọ báyìí. Ẹ compensate yẹn rárá, ẹ fẹ́ mọ iye yẹn rárá. Ẹ màá mú yàbọ̀ sẹ́yìn bí kí mú kí n pa ni kí n jù sọ́wọ́ ìdíbẹ̀ kẹwàá gbókù ẹ̀ yóò sì fọ́ọ̀sì táàbù mi géètì rẹ̀ bó ti gbà yín ní kò ní sí kankan nù ẹ̀. Àwọn tá à ń ṣe wàhálà gan ẹ mọ yí wa wọ́n fẹ́ lè kó dídí ẹran kan fún kí ló dé sójú tó lọ kọ́lé ní sójú ló ṣe foundation gbà yìí kí ló dé gan kí ló dé. Ya bọ́sẹ̀ ya bọ́sẹ̀ ya bọ́sẹ̀ ya bọ́sẹ̀ kọ ya bọ́sù ni nonsense.
Máa gbá ẹ̀gbọ́n máa pa ẹ́ dànù. Kó mi. Gbogbo yìí dáadáa. Lábẹ́ kan mi bá ẹ pa. Ìjà wò máa tẹ orí ẹ̀ máa tẹ ẹ pa. Ẹsẹ̀ kọ́ ọ̀rọ̀ fún mi. Alájà wèrè. Ẹ wá gbé kíní kan mi jáde. Rìsílẹ̀ táyà tí màá tẹ̀ ẹ fọ́.
Madam, ẹ kú iṣẹ́. Ẹ kú iṣẹ́.
Ṣé bẹ́ẹ̀ lẹ fẹ́ rest ni?
Bẹ́ẹ̀ náà ni, mo ń try láti rest náà ni. Àbí bàbúrò yín ṣe pè mí ọmọ mi Bọ́sẹ̀.
Ṣé kò sí problem ṣá?
Ọlọ́run ní jẹ́ ká rí wàhálà. Kò sí problem. Ó lára àwọn ò dáa. Wọ́n dẹ̀ ní wọ́n need 100,000.
100,000. Kí ló fẹ́ fi ₦100,000 treat?
Wọ́n fẹ́ fi tọ́jú ẹ̀ ní, ara ẹ̀ ò dá ni.
100,000 bíi ti báwo? Ṣó ní heart problem ni?
Ọlọ́run ò ní jẹ́ àní rírú ẹ̀. Báwo ló máa ṣe sọ orúkọ bẹ́ẹ̀ yẹn sọmọ mi? Àbúrò yín, ọmọ tèmi Bọ́sẹ̀. Irọ́ o, Ọlọ́run ní jẹ́ kọ́mọ mi ní heart problem o, ó kàn ní ẹ̀fọ́rí lásán ni.
Headache. Ordinary headache ló ní tẹ́ fẹ́ fi ₦100,000 treat.
Madam, ẹ mọ nǹkan kan, Ọlọ́run ò ní jẹ́ ká rógà ẹ̀fọ́rí, ẹ̀fọ́rí náà lẹ́kàn sọ pé just headache. Madam, kò yé yín ni ẹ̀fọ́rí túlù, ẹ mọ tó pè lẹ́fọ́rí túlù. Orí tó máa ń sọ́yàn mọ́ gbogbo agbárí mọ́ ẹ̀yìn yẹn ni.
So kí ni nǹkan tẹ́ fẹ́ kí n ṣe?
Nǹkan tí mo kàn fẹ́ kẹ́ ẹ ṣe ń sìn náà ni wípé kẹ́kàn bá mi transfer owó yẹn nísinsìnyí sí account Bọ́sẹ̀.
Kí n transfer ₦100,000.
100,000 yẹn ni wọ́n béèrè ní hospital, but ẹ má worry, nínú àánú yín with your own church might, ẹ kàn lè bá mi fi 50,000 sí i. Bóyá ó fẹ́ wọ mọ́tò ni, ó fẹ́ romi, ó fẹ́ ro oúnjẹ, ó máa gbé taxi, nǹkan kan mẹ́, at least 50,000 yẹn náà máa tó láti kó lè fi ṣe gbogbo ẹ̀.
Okay, no problem. Nǹkan tó kàn máa ṣẹlẹ̀ ń sìn ni pé ẹ máa ní ìdá tí bá mi lọ sínú yàrá mi, kẹ́ bá mi mú fóònù wá lórí bed kí n lè ṣe transfer yẹn fún yín.
Ẹ̀yin náà ò ní fẹ́ ṣe bẹ́ẹ̀ o, ẹsẹ̀ ń dùn mí. Ẹ sáré lọ mú wá fún ara yín.
Ẹsẹ̀ tó ń dùn yín láti lọ mú fóònù. Okay, kò sí problem, ẹ má worry, màá lọ ṣe fúnra mi.
Madam, ẹ má jẹ́ kó pẹ́ o, àzẹ̀ nísinsìnyí ni mo fẹ́ o.
₦100,000. No problem, ẹ jẹ́ kí n mú.
Mo ń dúró dè yín mà o. Ẹ má pẹ́ mà.
Ṣé mo bẹ̀ ẹ́? Ìyá Bọ́sẹ̀ o. Àgbàlagbà tó sáré nínú ẹ̀. Tó sáré nínú ẹ̀gún ọ̀gàn. Dájúdájú nǹkan lè. Nǹkan lè.
Ẹ wọ
Lọ́wọ́.
màmí látàárọ̀ látẹ̀kọ́ tẹ ti dá mi dúró síbí.
Abeg, wait for me, you go take me back.
Alpha jẹ́ tó kó jẹ́ tó mú nǹkan wá fún mi ní kéèké.
Bọ́sẹ̀. Ah ah. Ibo ló ti rí gbogbo adùn kan tó kó sára ẹ̀?
Ṣé torí ẹ̀ lẹ ṣe ń tì mí? Ẹ wò màmí bí mo ṣe wà yìí, boyfriend kan ni mo ṣe pàdé ń sìn, òun ló ń ṣe everything fún mi.
Bọ́sẹ̀! Kò mà dọ́dọ̀ ọjọ́ kan tí mò ń rò ló ń ṣẹlẹ̀.
Kí lẹ̀ ń rò?
Adúrú irun tó wà lórí ẹ̀ wo bó ṣe pọ̀ tó.
Ẹ wò màmí, ẹ wò mo ẹ̀ṣẹ̀ mi ti guy kan ni, so òun ló ń take care mi, òun ló ń ṣe gbogbo ẹ̀ fún mi.
Gbogbo bàtà báyìí wọ aṣọ ẹ̀ tó wá sọ̀rọ̀ ẹ̀ di ṣáná wọlé.
Ẹ wo gbogbo aṣọ igan pàápàá yíbò méjì náà tó yẹn ń tanná tó ń ṣe gbogbo ẹ̀, yíbò ni mo ló ń ṣà ni, but boyfriend mi ló máa ń fún mi lówó tí màá fi ń ṣe gbogbo ẹ̀.
Bọ́sẹ̀, ṣé ìnìtúlẹ̀ lè lọ́rùn ẹ̀?
Ṣé ni boyfriend mi náà ló ṣe gbogbo ẹ̀ fún mi? Àwọn èmi máa ń ṣe báyìí fún mi náà.
Kó máa gbọ́dọ̀ jẹ́ kan tí mò ń rò. Wọ́n wo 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 designer bag tó tún gbé.
Ẹ ṣí ẹ ṣí ẹ ṣí ẹ ṣí Kò sówó kankan bẹ́ẹ̀, kò sówó kankan bẹ́ẹ̀. Màmí ẹ̀dẹ̀ trust mi náà, kí ló ṣẹlẹ̀ náà? Ṣọ̀rọ̀ pé mò ń jí owó yín ni? Gbàtí wọn pé ẹ mọ́ máa rò pé bí àwọn ń jí owó yín, kí ló tẹ́ yín kówó fún mi?
Ó dà, sọ fún mi bó ló tó wá lówó ra gbogbo nǹkan tó ṣé kò ṣe owó tí mo ní kò máa ṣe ṣàkàtẹ̀ lọ́nà.
Owó tẹ́ni kí n máa save account, owó yín wà intact o, mi ò touch ẹ̀ rárá. Ẹ wò, tí báǹkì gan papọ̀ tó bá ń yọ charges wọn every month, mo máa ń dá owó wọn padà síbẹ̀ fún wọn ni. Mi ò mọ owó yín náà, ọlọ́jọ́ ₦200, ọlọ́jọ́ 300, 500, mo máa ń bá yín dá padà sínú báǹkì yín nìyẹn náà. Àwọn ẹ̀dẹ̀ rò pé bí àmọ̀ ń jowó yín.
Okay. Because nígbà tí màá fi ẹ́ lẹ̀ sílé, mi ò rí ẹ kó gbé adúrú fóònù tó tó báyìí, fóònù olówó iyebíye, Bọ́sẹ̀, Bọ́sẹ̀.
Mọ́mì mi, wọ́n ṣẹ̀ṣẹ̀ parí Valentine ni, Valentine gift ni. Boyfriend mi ó tún bá mi ṣe picture mi sẹ́yìn ẹ̀. Kò kí n ṣe fóònù. Ẹ wò mọ́mì mi, ẹ trust mi, ṣe rò pé mò ń jí owó yín ni? Àkódà ọ̀ bóyá kẹ́ máa kúkú máa tọ́jú owó yín sí ọwọ́ ẹlòmíì gbà yẹn, èyí tó wà nínú àkáǹtì mi kí n kó nǹkan yín fún yín, because ẹ tí ń folè ń lọ mi kò dẹ̀ dà náà.
Má ṣe bẹ́ẹ̀. Mi fò lè lọ, ẹ̀rù ló bà mí. Ìgbà tó pé ìgbà tí màá fi ẹ́ lẹ̀ mi ò rí kó gbé gbogbo dẹ̀ wá di kó dẹ̀ wá di ṣáná wọlé.
Ṣé kò dáa kọ́ ọmọ yín náà upgrade ní ọmọ yín upgrade ní boyfriend ní ó ń ṣe gbogbo ẹ̀. Mo upgrade ni.
Ṣé lóyìnbó lẹni náà ti dé ni?
Ẹ ṣẹ̀ṣẹ̀ dé láti ìlú òyìnbó ni.
Àbájọ. Because ó tún fi fọ́tò ẹ̀ sí ẹ̀yìn fóònù yìí.
Ìlú òyìnbó ló ti mú wá.
Kò tí mo mú wá fún ẹ lélẹ̀, kò tọ́jú ẹ̀. Tọ́jú ẹ̀. Ìyìn ìbòlẹ̀ tún ti rí lè báyìí tó yọ ọ̀rọ̀ sí. Ẹ má pariwo. Ó mọ̀ pé mo sọ fún ẹ wípé a máa ralẹ̀, a dẹ̀ máa bẹ̀rẹ̀ good business, àbí kò yẹ?
Ẹ
Ó tẹ̀ ní nǹkan tó fẹ́ ṣàlàyé fún ẹ.
ẹ sọ bẹ́ẹ̀. Yéè, yà ń bọ̀ sẹ̀. Wò báǹkì máa báyìí lọ kó sí báǹkì nísinsìnyí. Tètè máa lọ, tètè máa lọ. Kémi náà wọ́ ọ̀kadà kí n gbọ́kadà.
Ní sùúrù, má gbọ́kadà, àwọn ọ̀kadà burú. Ní sùúrù, fẹsẹ̀ rìn dé junction kó lọ wọ mọ́tò. Ok, má gbọ́kadà tó ti gbọ́.
Ok, yà bọ̀ sẹ̀.
Ah, Bọ́sẹ̀, ó sọ̀rọ̀ mi fún boyfriend ẹ̀ ni.
Ẹ wò, mo ti sọ̀rọ̀ yín fún ó máa miss yín létà létà.
Mo fẹ́ meet ẹ o.
Ẹ má wọrí, ẹ máa lọ síbi.
Mo bí ní kó ra fóònù fẹ́mi náà kó fi fọ́tò mi sí.
Ìyá bọ́sẹ̀, mo ti gbọ́, mo ti gbọ́, tó bá ti travel out, tó bá dé àgbà ṣe.
Bọ́sẹ̀, má má gbọ́kadà, mọ́tò ni ó wọ o.
Ẹ máa lọ. Mo ti gbọ́ o. Màá pè é lálẹ́ ṣó gbọ́.
Tani ẹ? Tani?
Ọ̀gá ìbí ni o.
Ah,
Ah, this woman.
ìyá Bọ́sẹ̀.
Àti mi tí ì rí yín kẹ́ bọ́ síta láti ká wá ṣàdúrà àárọ̀ ni. Ọ̀gá, ẹ káàárọ̀.
Ọ̀tá.
Ìgbà tí mi tí ì rí yín ní sitting room pé kẹ́ ẹ jáde kalẹ̀ wá ṣe morning devotion náà ni.
Ah.
Ẹ ṣe ń sùn ní, ẹ dìde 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 ká tètè lọ sí.
Okay, it's fine. Ẹ máa lọ àbá yín sìn.
Ẹ má pẹ́ o.
Oh.
Olúwa, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí tí ẹ ṣeun, nítorí tí àánú yín dúró láéláé. A dúpẹ́ nítorí tí ẹ gbọ́ tiwa ní gbogbo ìgbà. A dúpẹ́ pé bá ṣe gbàdúrà yìí lẹ̀ ń gbọ́.
Lọ ṣe. Bẹ́ẹ̀.
A dúpẹ́ pé bá ṣe béèrè lẹ jẹ́ ká máa rí gbà.
Bẹ́ẹ̀.
A dúpẹ́ wípé gbogbo iṣẹ́ contract ńláńláńlá ẹ̀ jẹ́ kó máa wọlé. Ah, Olúwa, ẹ máa ṣe o. Ọlọ́run, a dúpẹ́, a gbé yín ga.
Lọ ṣeun.
A yìn yín nítorí pé ẹ̀yin ni dádì wa ayérayé.
Lọ ṣe. Bẹ́ẹ̀ni.
Olúwa, ẹ ṣé.
Ẹ ṣé o.
Ọlọ́run, ẹ ṣé.
Ẹ ṣé.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa ni a gba àdúrà.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ṣé gan. A kú ojúmọ́.
Ojúmọ́ nìyẹn.
Yeah.
Ah ah, ẹ ti ń lọ ní ẹ wà. Ah ah, lọ bí ti báwo. Ẹ mọ̀ pé ikú yín náà ni mò ń kú lọ.
Bẹ́ẹ̀ni.
Mo gba àdúrà láti alẹ́ àná títí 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 di àárọ̀ yìí. Ojú mi méjì báyìí mi tí fi kan oorun.
Ọlọ́run á gbàdúrà yín. Ọlọ́run á gbàdúrà yín lórí wa. Ẹ ṣé gan.
Bí mo ṣe wà, ebi pa mí. Láàárọ̀ kùtù.
It's fine, it's alright. Kí lẹ wá fẹ́ jẹ báyìí?
Ó ṣe jàre ọ̀gá, iyán, ẹ mọ̀ pé ọmọ Oǹdó ni mí, iyán dẹ̀ la máa ń like. Iyán tó fẹ́lẹ́ tó fẹ́lẹ́ bí etí ló wù mí jẹ.
Mom, Ìyá Bọ́sẹ̀ ṣe rí àwọn tó ń gúnyán tà gan wọn lè tí ṣí shop by this time. So apparently kò síbi tí a ti máa rí yán. In that case, honey, I'm so sorry to stress you. I'm sorry to bother you. Please, yeah, kindly help me prepare poundo yam fún wọn.
Mo sorry, mi ò lè ro anything.
Èmi gan ò tiẹ̀ like pando yam bíi ti bó o. Ọmọ Oǹdó ò ń jẹ pando yam. Mo máa ń like àwọn iyán téèyàn máa fi ọwọ́ gún.
Ìyá Bọ́sẹ̀, truth be told, Ilé iṣẹ́ mọ̀ ni kò sẹ́ni tó máa lè gúnyán fún yín. Because I will not subject my wife to such treatment láàárọ̀ kùtùkùtù. Kò ní strength, kò ní lè gúnyán láàárọ̀ yìí. So ẹ jọ̀ọ́, bóyá ẹ ní sùúrù, tó bá ti open shop, màmá yín get ẹ. Ẹ gúnyán láàárọ̀ yìí, stress nìyẹn, we can't, I'm sorry.
Ok, no problem. Àárọ̀ téèyàn bá jí náà ni agbára máa ń wà fún yàn. Sísẹ̀lẹ̀ sílẹ̀ lè gúnyán. Ẹ jẹ́ kí n máa lọ, màá lọ bá bọ́sẹ̀ á bá mi gúnyán.
Ẹ wá ẹ rí ẹ, no babe, the problem tí mi ní pẹ̀lú yín ó pọ̀, ìbínú èèyàn.
Bóyá kọ́ lọ bá bọ́sẹ̀.
Tẹ bá ti béèrè nǹkan, ẹ ní sùúrù, bóyá à ń reconsider, bóyá à ń re-strategize, ẹ kàn máa bínú tán ní ṣe bí yán lẹ́fẹ̀ẹ́ jẹ. Ó dẹ̀ wù mí, èmi àgùn.
Iyán ni.
But honey, you're not strong enough.
I will pound it for her. I will do it. I will pound it. Ẹ jọ̀ọ́, irú ọbẹ̀ ọlẹ́fẹ̀ jẹ́.
Ẹ ṣí jàre ọ̀gá. Èmi tiẹ̀ máa ń like ẹ̀yin títí yín. Madam nìkan náà wọ́n máa ń like ọmọ aṣagídí gbogbo ìgbà.
Ẹ bẹ́ mi ta. Olórí ilé náà ní kẹ́ ẹ bá ta. Ẹ jọ̀ọ́.
Ọkọ tèmi gún iyán.
Baby,
Ó dẹ̀ lẹ́ni tẹ́yìn bí bọ́sẹ̀ fún.
baby,
Ẹ ṣe aago, let's go.
baby, please jọ̀ọ́. Ugu, gúre, tẹ̀tẹ̀, ṣọkọ,
Darling, darling, jẹ́ á lọ gún iyán fún wọn.
Ọ̀gá, ẹ má dá madam lóhùn jàre, jẹ́ ìṣàlàyé irú ọbẹ̀ tí mo máa ń like.
èwo lẹ fẹ́ nù? Okay.
Kẹ tẹ bá ti rò, kẹ fi edé sí, edé àti ẹ̀gúsí.
Okay.
Máa za kó fi iyán wọn kó fi jẹ ẹ̀wà.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ṣé ẹ̀gúsí yẹn fẹ́ kó dì ní àbí kó fọ́nká?
Let's go.
Ọ̀gá, ẹ jẹ́ ọjà sí i.
Ẹ̀rí tó ń fọ́ ẹyin sí àbí.
Madam, ilé tí wọ́n rò, ilé tí wọ́n rò fún yín yìí ni. Mo ń dúró o. Ẹ má yẹ kó pẹ́ o, aago 9 pẹ́ jù, mi ò ní jẹ́ mọ́ o.
What's this? Hey, hey, come here. Ìyẹn tó ń borí burúkú kiri ló ń dà láwọn kò dé tí wọ́n sá kiri ní tí bàbá la bàbá ẹ̀ kọ́. Kò sí ìdáhùn.
Àṣé lóòótọ́ ni òwe àwọn Yorùbá tó ní imú níkà kò jẹ́ ká gbóòórùn àṣebí. Ayé mà burú o, inú jìn. Ká tiẹ̀ wá ní inú jẹ́ bí igbá ni, ṣebí àbá tiẹ̀ ṣí ká máa rínú àwọn ẹ̀dá, ká máa mọ èrò àwọn èèyàn sí wa. Àwọn pípò yìí, wọ́n ń lo ògo mi láì sí mi níbí pẹ̀lú wọn. Ayé wọn ò lè ta sánsán bó ṣe ń ta sánsán yìí. Èmi ni iyọ̀ ayé wọn, èmi ni ìdùnnú wọn, èmi ni ìdùnnú wọn, èmi lógo wọn, èmi láyọ̀ wọn. Bó ti wù kó kéré tó, ọlá mi ló fi mí. Àá àá àwọn wá ń sùn sí designer bed. Ó pẹ́ jù ọjọ́ méjì méjì, wọ́n máa change bedspread yẹn. Tó bá lo Fendi, wọ́n á lo Gucci. Wọ́n á fi mí síbí. Àmọ́ mo ti dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, bó ti jẹ́ wípé èmi náà ti rí bíi some millions kan lára wọn kó jọ. Àmúyẹ kí n ti rí jù báyìí lọ, inú kò tiẹ̀ bí mi. Àṣẹ gbogbo mi náà lò ṣó easy ni ayé títí wọn tó gbé síbẹ̀ látọjọ́ tí ò wúlò fún kankan fún wọn. Anyway, mi ò ní sùn yàrá ẹ̀ lálẹ́. Designer room wọn ẹ̀ ló dàbí pé ẹlẹ́dàá mi choose lálẹ́ láti sùn. Ah! Ajá five gbéra! Orí Louis Vuitton ni kò lọ sùn lálẹ́. Yes, master bedroom wọn yẹn gangan gangan, orí ẹ̀ gangan ló yẹ kí n sùn lálẹ́. Ebi lè dá mi náà lò kí ni pálọ̀ ni màá lè hàn sí.
Tani ẹ?
Mi ya bọ́sẹ̀ ni.
Ẹ wọlé, ẹ wọlé, ẹ wọlé. Ṣé kò sí? Kí lẹ fẹ́? Ṣé kò sí?
Kò sí. Ìgbà tí mò ń gbàdúrà lọ́wọ́, ẹ̀mí mímọ́ wá fi yé mi wípé kí n wá sínú yàrá yìí, kí n wá ya yàrá yìí sí mímọ́.
Ok. Oh, ah, èmi mọ̀ ṣe má gbọ́ràn sí lórí wọn. Ẹ wọ, ìyàwó sọ, ó yá, ẹ máa ṣàdúrà ká máa ṣàmì.
Ah, ọ̀gá, fún àǹfààní ara yín dẹ̀ ni o. Èyí lè wà nínú yàrá yìí kí n máa yà sí mímọ́.
Torí ẹ̀ mo ti lọ sí pálọ̀, mo ti lọ ya pálọ̀ sí mímọ́. Kò sí ẹ̀mí èṣù kankan ń bẹ̀. Ṣùgbọ́n tí bá ya bí ìsí mímọ́ lọ́wọ́, àwọn ẹ̀mí èṣù lè balẹ̀ kán má dẹ̀ wá lọ wọ ara yín. So ẹ máa lọ sí pálọ̀, ẹ jẹ́ kí n ráyè ya bí ìsí mímọ́. Elijah! Eli!
But ẹ jọ̀ọ́, tí àwọn kìíní tẹ̀sán yìí bá máa drop, ẹ má jẹ́ kó drop sórí matrimonial bed mi, because I don't joke with it.
Madam, ẹ má worry. Ṣẹ́rí, mo fi ẹ̀yìn ti àgbélébùú. Mo wá wọnú ẹ̀jẹ̀ Jésù Kristi lọ. Mo wá pe orúkọ Olúwa, kò lè wọlé sí yín lára. Ó yá, ẹ̀yin ẹ̀ ṣáà ti lọ. Ẹ̀yin ẹ má worry o, kò ṣe wípé mo fẹ́ sùn o.
No, it's fine.
Àdúrà gangan gangan ni mo fẹ́ gbà.
Sorry.
Kí Ọlọ́run kó ya yàrá yìí sí mímọ́.
A gbàdúrà.
Kó ṣe iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu.
Ah,
Bí Olúwa ti bẹ tí ẹ̀mí rẹ̀ bẹ láàyè, Hélì! Nǹkan yìí gbádùn ká sọ tòótọ́. Ẹ ṣì ń sùn ni. Madam, ẹ ṣì ń sùn ni.
Ah, ẹ pẹ̀lẹ́. Ẹ káàárọ̀. Báwo náà ṣe? Ṣé sùn dáadáa?
Ah, mo sùn dáadáa náà ni. Ẹ mọ̀ wípé mo gbàdúrà ní gbogbo òru yẹn mọ́jú ni. Ọwọ́ bíi aago 5 yìí ìdájí ni mo ṣe wípé ah, kí n tiẹ̀ máa sùn, ṣùgbọ́n gbogbo ara ń ro mí, mi lè sùn.
Ọlọ́run gbàdúrà.
Torí ẹ̀ náà ni mo ṣe wò wípé mo need massage torí gbogbo ara ló ń dùn mí.
Ẹ má worry, a máa gbé yín lọ spa. Wọ́n máa bá yín ṣe lọ́rùn.
Bóyá tí n bá ti ń drive jáde láàárọ̀ yìí sí, máa já yín lẹ̀ sí spa.
Ẹ má wulẹ̀ náwó dànù, kò ní ìdí kẹ́ waste owó yín. Ṣètì ìtẹ́yìn méjèèjì lè bá mi ṣe nulẹ̀.
Hmm?
As in,
Ṣé èmi àbí àwọn àbí àwa méjèèjì?
ẹ̀yin méjèèjì náà ni mo fẹ́ kẹ́ bá mi ṣe ń sìnsìn.
Ṣe normal ṣá? Ṣé kò yẹ pé orí yín gbálẹ̀kẹ̀ tó débi báyìí? Kí ta ni àti ta ni jọ pa ọ́pọ̀ jọ ṣe spa fún yín àbí kàkà máa massage yín àbí? Ẹ mọ̀rọ̀ tẹ́ ń sọ jáde lẹ́nu ọkọ tèmi kó máa fọwọ́ tẹ̀ yín lára. Ó yẹ kí kúkú mú ẹsẹ̀ yín kẹ́ làálẹ̀ kẹ́ni kó máa fọwọ́ wọ́ àárín ẹ̀ fún yín ni.
Mi ni wọ́n yẹn. Yẹ́misí, calm down.
Madam, kò ṣe nǹkan tí mò ń sọ nìyẹn.
Kí lẹ wá ń sọ?
Nǹkan tí mò ń sọ ni wípé ẹsẹ̀ mi yìí, ọ̀gá kò lè máa bá mi wọ́ ẹsẹ̀ mi, ẹ̀yin á dẹ̀ máa bá mi wọ́ gbogbo ẹ̀yìn mi mọ́ gbogbo ara mi mọ́ gbogbo ọwọ́ mi.
No, kò need. Ó yẹ kó bá yín wọ orí yín, kó bá yín wọ àárín imú yín ni. What nonsense are you even saying? Ọ̀rọ̀ òṣì ló ń sọ yẹn náà.
Ìyẹn náà dáa, wọ́n lè bá mi wọ́ àárín mú mi torí actually gbogbo ara báyìí ló ń.
Àmọ́ ṣe gbà pé ẹ̀ normal ni.
Anyway, tẹ bá ti sọ wípé ẹ lè bá mi ṣe, ẹ jẹ́ kémi kúkú máa lọ bá bọ́sẹ̀, á bá mi wọ́ gbogbo ara mi.
Bọ́sẹ̀ yẹn ni kẹ́ lọ bá òun náà ló máa bá yín ṣe.
Irọ́, ah ah, irọ́, ẹ má lọ. Bá Bọ́sẹ̀, ẹ jókòó. Ṣèbí massage lẹ fẹ́?
Massage ni.
Ẹ jókòó. Ah, lọ bá Bọ́sẹ̀ fún kẹ́yìn. Ẹ gbèsè wá jáde.
Ọ̀gá, bẹ́ẹ̀ bá ṣe ń ṣe ẹsẹ̀ mi, ẹ sọ fún madam kó máa ṣe ọwọ́ mi o.
Madam ṣọwọ́.
Kó dẹ̀ ṣe gbogbo ẹ̀yìn mi náà mọ́.
Madam ṣẹ̀yìn. Madam ṣọwọ́. Ṣẹ̀yìn bó ṣe bàdí wọn náà mọ̀. Madam ṣe é ṣe. Yẹ́misí, Yẹ́misí ṣọwọ́, ṣọwọ́.
Ọ̀gá, ẹ wò madam ò ṣọwọ́ mi o.
Ó máa ṣe ẹ ní sùúrù bóyá máa bẹ̀rẹ̀ madam, ah, ṣe madam ṣọwọ́.
Ah ah, wọ́n tẹ ọwọ́ mi ni o.
Ah, kò tẹ́ ó ṣe ni ẹ̀yin lè là mọ́ra.
Ẹ ṣàjà bá yín ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Madam náà ṣọwọ́. Madam náà ṣọwọ́. Madam ṣọwọ́, ṣọwọ́ yẹn dáadáa.
Ọ̀gá tiẹ̀ mọ ẹsẹ̀ yẹn ṣe dáadáa.
Ah, gbogbo nǹkan mo mọ̀ ṣe o.
Màá ṣe ẹsẹ̀ yẹn para mi.
Wàá tí ṣẹ̀ṣẹ̀ ẹ kémi máa ṣe. Ah, ó ti lọ ju wàá pa wọ́n. Ah, àwọn bá jáde, kí ló ṣe ẹ́ òsùn ni? Níbi
Oorun kùn mí, mi ì rórun sùn.
kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ṣé téèyàn bá rórun sùn kò ní tẹ fóònù?
Kí ló ṣe tó rọrùn sùn? There must be more to it. Kí ló ṣẹlẹ̀?
Darling, ṣorí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ilé yìí ò yé mi mọ́.
Yeah.
I am not happy with it. I can't stand her anymore.
No.
Àbí wo náà, gbogbo nǹkan tó ní pé bàbá ní pé ká ṣe, gbogbo ẹ̀ pátápátá la ti ṣe. A ti ná gbogbo owó wa lé lórí, kò sí nǹkan tá a ti fún, kò sí nǹkan tó bẹ̀rẹ̀ tá a fún. And at the end of the day, everything ṣì rí bó ṣe rí. She's a fraud.
Ah ah, kí ló kù? Èmi ò rí sí gbogbo nǹkan báyìí. Ó tún jàjà fún ẹ ní contract ẹyọ kan náà, ó tún gbà padà lọ́wọ́ ẹ ni. Kí ló tún fẹ́?
Baby, it's alright. Ṣé mo wí pé ó gbá lẹ́nu mi ni? Èmi náà ti ń ro same thing o. Because mi ò rí sí nǹkan ò yàtọ̀. Kàkà kó sọ̀nà ọ̀rọ̀ ìyá àjẹ́ ṣe ló gbọ́ mọ́ bí obìnrin. Ó tu èmi náà ro ohun tó rò. But the problem there is, kí ni wọ́n kí ló suggest pé ká ṣe?
Bí a kà lè dànù. Torí mi ò rí ìwúlò ẹ̀mí báyìí. Kí ṣiṣẹ́ wo ló ń ṣe fún wa?
Ah, má jẹ́ ká lè dànù. A lè dànù.
Èmi ò lè stand there mọ́ náà. Jẹ́ ká lè kó máa padà síbi tó ti ń bọ̀.
Ọkẹ́ ọmọ kan tí màá ṣe. Èmi á lọ rí bàbá. Màá tún bèèrè lọ́wọ́ pé kí ni nǹkan tá a tún lè ṣe. That's what I'll do.
Ó dìgbà tó bá sọ pé ká ta ilé ara wa ká fi feed woman ní àbí?
A lè talé.
Okay.
Baby, calm down, a lè talé. You know what? Tomorrow morning màá jí dọ̀dọ̀ bàbá.
Èmi ò tiẹ̀ lè, mi ò lè stand woman yẹn mọ́.
Má worry, má worry. Ó ti sú èmi náà, but ìyẹn wà ní kó má sùn má bọ̀, baby.
Má worry, màá sùn tó bá ti yá.
Come.
No, don't worry.
No, now, baby, no, no. That I'm assist phone now.
Mo mọ ó dà màá sùn.
Ó lè máa tẹ phone now, so you need to rest.
Mo ti gbọ́.
Ah, that's my baby. Ẹ sà, gbogbo nǹkan tẹ́ ní ká ṣe pátápátá ni mo ṣe. Ẹ̀rì mo ń tọ́jú woman ẹ̀bẹ̀ ni wípé ìyá tó bí mi lọ́mọ ni. Oúnjẹ kí n tó jẹ, mi ì jẹ́ kó rú mu, kó tó béèrè mo ti ṣe. Ó kọ́kọ́ dàbẹ́ ni pé nǹkan fẹ́ gbéra. Lójijì ó kàn tún fi díjọ́ lẹ́ni pẹ́ẹ́, ó wá polúkúmuṣu, ó wá terrible gan sà. Ẹ sà, pákéjì ló kù, gbogbo ẹ ti dàrú pátápátá sà, ó ti dàrú.
Wo ọmọ mi, Ifá ò ní purọ́, ọ̀pẹ̀lẹ̀ ò ní ṣèké, àwọn tó láyé wọn sì ní sọ tí wọn ò bá nílé ṣe láyé. Wò ó, bọ́ ọ bá tọ́jú nǹkan abẹ̀mí tí mo ní ọ máa tọ́jú, nǹkan ti yí padà sí dáadáa.
Bóyá kẹ́ bá mi béèrè lọ́wọ́ Ifá again, ẹni tó ń sọ ní pàtó. Because ẹ sà, sẹ́ni tí ẹni dáǹsọ̀ tó bá wà ní tọ́lẹ̀sì ilé ìgbọ̀nsẹ̀ tó bá ní wá jókòó tí mi kan, mi máa wọlé, mi ní lọ́ọ̀bì kankan. Àmọ́ síbẹ̀síbẹ̀ náà gbogbo ẹ̀ ń dojúrú ni. Ẹ bá mi béèrè lọ́wọ́ Ifá again pé kí ló ń ṣẹlẹ̀ sà.
Wọ́n ní bọ́ bá kọlẹ̀ tó bá kòkè ó níbi àgbékà. Ìbà ó ìbà, ìbà ó ìbà, ọ̀sán pọ́n gangan lórúkọ tá pè yín ayé, òkùnkùn ṣú bírímù bírímù lórúkọ tá pè yín ìyá mi òṣòro mọ̀ nífìyà. Ìbẹ́yìn la torí japa àtẹ̀lẹ́jọ́ kan àti fújò ròrò. Ọ̀yẹ̀là ọ̀yẹ̀là bàbá fọmọ lójú àríran ọ̀yẹ̀là.
Ah! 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 Mo gbé bàbá ẹ sọ pàjá ni èèyàn lè ní tọ́jú mi ìmọ̀ pàjá ni bàbá mi ò mọ ẹ sọ fún mi.
Ṣé wọ́n béèrè lọ́wọ́ èmi ni pé kí ni?
Ah! Ooo, ẹ bá ti sọ.
Wọ́n ní ọtọ́jú nǹkan abẹ̀mí, ṣé èèyàn nìkan nìkan ní nǹkan abẹ̀mí ni? Ọ̀wù, èèyàn nìkan kọ́ ní nǹkan abẹ̀mí. Ṣé ajé ṣe nǹkan abẹ̀mí ni? Adìyẹ nǹkan abẹ̀mí ni? Ewúrẹ́ nǹkan abẹ̀mí ni? Kódà olóńgbò táǹsì nínú ilé nǹkan abẹ̀mí ni. Ṣé ńgbà tí mo sọ fún ọ wípé kó o máa tọ́jú nǹkan abẹ̀mí, ṣé mo dákọ̀ èèyàn fún ọ?
Èmi ò yọtọ̀ níbi tẹ́mi rò lọ, máì mi ò lọ gbogbo ẹ̀ sà. Ah! Àbájọ
Ṣé wọn náà ti wá rí báyìí?
ọjọ́ ẹnu mi jábọ́ lára ìyàwó mi. Ah! Bàbá ìjọ jẹ́ délé. Ẹ jẹ́ kí n délé ẹjọ́ fọlọ́ bàbá yìí. Ẹ jẹ́ n délé sà. Bàbá bàbá kọ́ ìlànà ẹ jẹ́ n délé.
Àti ọtọ́jú nǹkan abẹ̀mí àti wọ́n gbà wípé èèyàn ní nǹkan abẹ̀mí nìkan tó gbọ́dọ̀ tọ́jú. Ṣé àwọn ẹranko ẹ̀ṣẹ̀ nǹkan abẹ̀mí ni? Ibi gbogbo wọn ni wọ́n mí, wọ́n sì ń jẹun bá a ṣe ń jẹun.
Mo dáhùn, ẹ jọ̀wọ́ ẹ̀ ti dà.
Ọ̀gá, ẹ káàbọ̀.
Ẹ jọ̀wọ́ ẹ̀ tí nǹkan bo ni ẹ̀ ti wà.
Ọ̀gá, mo ní kẹ́ bá mi send owó ni, mo fẹ́ kẹ́ bá mi send owó sí bọ́sẹ̀ ọmọ mi.
Ẹ́
Mo ti dúró dè yín látẹ̀kàn.
àtẹ̀yìn àti bọ́sẹ̀ ikú ló máa pa yín o.
Àmín.
Àtẹ̀yìn àti bọ́sẹ̀ àrà ló máa pa yín o.
Àmín.
Mo tún lu ẹ̀yìn. Àti wọ́ àti bọ́sẹ̀ ẹ̀ ní ṣe oríire.
Àmín.
Èmi ni wọ́n ń gbá. Èmi ló ń gbá ni mo ń fọṣọ ni mo fọ wátà tiẹ̀ nínú ilé tí tèmi. Tí mo bá o.
Ó dàbí pé ẹ̀dùn, ó dàbí pé ẹ̀bọ̀n kan tẹ̀ ń sọ. Èmi máa ní.
Bàjẹ́ láàárọ̀
Èmi máa, ó dà, mo máa kúrò bí.
Níbo?
àbòlórí kúrò lọ jókòó báyìí.
Níbo?
Jókòó jókòó.
Wọ́n ní ẹ jókòó.
Èmi máa ní.
Ma jókòó jókòó.
Wọ́n ní ẹ jókòó.
Èmi ọ̀gá ìdílé lẹ́yìn o, ọ̀gá ìdílé o.
Ẹ má wọ́n ní ẹ jókòó. Wọ́n ẹ jókòó.
Ma mo bọ̀ ilé àwùjọ.
Ẹ jókòó.
Jókòó jókòó
Ẹ jókòó.
Ọ̀gá ìdílé.
Wọ́n ní ẹ jókòó. Wọ́n ní ẹ jókòó.
jókòó ibẹ̀.
Ẹ bá sọ̀rọ̀. Wọ́n ní ẹ jókòó. Wọ́n ní ẹ má wọ̀ mọ́.
Ní sùúrù ìyá tó máa jẹ́ kékeré ni.
Wọ́n sì ń wó mi.
Ọ̀gá mi máa ní èmi.
Dèmọ́ṣà jósòsó lábẹ́ yẹn.
Ní ìdí wọn báyìí.
Èmi ìyá bọ́sẹ̀.
Ìyá bọ́sẹ̀ kọ ìyá bọ́sù ni.
Ṣé kò ìbọn dì yín?
Ó dà pé orí ẹ̀ ti bàjẹ́.
Ẹ̀yin lè bá rẹ gbẹ́ ni.
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá,
Èmi náà ń jà bí wọ̀.
Ẹ nà wọ́n sí.
Èmi náà ń jà bí wọ̀.
Dáadáa.
Èmi náà ń jà bí wọ̀.
Ẹ orí yín bàjẹ́ ni. Wọ́n ní.
ọ̀gá, ọ̀gá,
Ó dà jọ Ẹ jọ, ẹ jẹ́ ìṣàlàyé fún yín.
Ẹ lọ. Olórí burúkú ti bá mi pa.
Ọ̀gá, ó dẹ̀ jẹ́ ìṣàlàyé fún yín. Ọ̀gá, ẹ jẹ́ ìṣàlàyé.
Ma
Ọ̀gá, ẹ jẹ́ ìṣàlàyé fún yín.
wọ èmi ni wọ́n bá ṣe jẹ́ ti báyìí.
Wọ́n lè jókòó.
Wọ́n ti dà.
Ọ̀gá, ọ̀gá, wọ́n ti mú sọ́ọ̀gì mi.
Kí ló mú?
Sọ́ọ̀gì mi.
Mélòó ló mú mẹ́? Méjèèjì.
Wọ́n ti fi lọ́lẹ̀.
Ló kọ́ sọ́wọ́ Farada.
Wọ́n ti lọ́lẹ̀. Wọ́n ti mú máìkì.
Ó ti mú máìkì.
Wọ́n ti máìkì.
Jẹ́ kó fi kọ́ ni.
Yéé!
Bọ́sẹ̀ mọ́ ní wọ́n ti dà.
Yéé! Wọ́n ti lọ́ọ̀dẹ̀ tajà.
Ó lọ tajà mo kú o.
Wọ́n tajà lọ́jà. Ẹ má bínú. Ẹ fúnlẹ̀. Ayẹyẹ. Ayẹyẹ.
Tó o bá lè farada yàyí tí mo fi dé, tó o bá farada yàyí tí mo fi dé, máa fọ́n fúláàtì kan.
Yàtà.
Mo ń bọ̀ nà.
Ẹ jókòó.
Jẹ́jẹ́ ọkọ ọjà bó la mọ̀ tó lọ.
Ọ̀gá, ẹ má bínú. Ọ̀gá, ẹ jẹ́ ìṣàlàyé fún yín.
Hello. Hello.
Ẹ ní lọ.
Hello.
Ẹ ní lọ.
Báńkẹ́, jọ ọjà bó ló wà. Má ta ajá o. Má ta ajá o. Ó dáa kó o tà mí àbí kó o ta ẹ̀gbọ́n ẹ̀ ju kó o ta ajá lọ o. Ibi tó o bá wà dúró màá gbọ́ padà bẹ́ẹ̀.
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá.
Bá tiẹ̀ jẹ́ kí ló fẹ́. Olórí burúkú.
Ẹ bá lọ sà.
Ọ̀gá, má bínú, ọ̀gá má pọlọpàá, ọ̀gá má pọlọpàá, ọ̀gá má pọlọpàá, ọ̀gá má pọlọpàá,
Ẹ bá sà. Ayé yóò gbogbo tí wọ́n fi ń lọ obìnrin fi nà yín lónìí.
ọ̀gá má pọlọpàá.
Ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀, ẹ bẹ̀rẹ̀ kẹ̀kẹ́ síbí. Ẹ bẹ̀rẹ̀, ẹ ṣe dájú. Orí yín ọ̀dà. Ń bọ̀ gẹ́gẹ́ orí. Ẹ̀fọ́ ti gànà, ẹ̀fọ́ ti bí, ẹ̀fọ́ ti géètì, ẹ̀fọ́ ti géètì, ẹ̀pẹ̀ orí. Gbogbo yàrá jẹ̀ ló.
Ẹ ti bá ti bá.
Gbogbo yàrá jẹ̀ ló. Ah! Obìnrin ilé egun ràkúnmí ni ọ́ ni. Irọ́ ni pa. Yé ìyá ìgbà ìwà yín ń pọ̀ ní ń pọ̀ ọgbìn pa ẹ̀ mọ̀ ń fẹ́ yín tìmọ́tò ẹ̀fọ́ lé mọ́tò báyìí. Gbogbo rẹ́sì ní báyìí jà. Ẹ̀ mú nǹkan kan.
Obìnrin tó sọ dídí ìwà nù tó lóun olórí.
Ìyá ń bọ̀sẹ̀.
Ọkùnrin sọ pé aya nù, ó lóun ò lórí aya.
Ẹ tún ti gbowó dé ni. Ẹ kíre.
Bó olórí rere tó fi wá kún o, asán lásán.
Ẹ pẹ̀lẹ́ àkàlàdé. Ẹ kí ló ṣe yín? Ta ló nà yín? Àbí iṣẹ́ ṣubú ni, iṣẹ́ forí gbálẹ̀ ní?
Ọ̀kẹ́rẹ́ ti gorí ìrókò tán ojú ọdẹ fọ́.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe yín? Ah, ojú yìí pọ́n o. Ah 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 ah. Ẹ jẹ̀jẹ̀ sójú ni àbí kí lélẹ̀?
Wọ́n lù mí dákú ni.
Wọ́n nà yín. Wèrè wo ló nà yín? Ṣé owó lẹ tún gbé síbí ìbàyìí màmí? Wèrè wo ló tún nà yín dákú? Ẹ dúró.
Jẹ́ ojú kò kí n má lọ ṣubú, tí n bá ṣubú mo lè kó láà.
Ah, ẹ má kó láti ẹ wá jókòó. Ẹ jókòó, ẹ pẹ̀lẹ́. Ah ah ah. Olórí burúkú làwọn ará bí yìí. Kí ló tó ẹ ṣe báyìí náà yìí? Ah ah. Wọ́n dènà yín bẹ́ẹ̀ ní pé ó tí o. Ẹ gbá lọ́fìn náà yín àbí kòbókò?
Wọ́n lù mí jù.
Ah, kò ní dáa fún wọn, lòṣì ni wọ́n. Kí ló dé? Lórí pé kí ni?
Ọlọ́run ló yọ mí díẹ̀ ló kó ń fẹ́ rán mi dé gbóbi ni.
Ẹ wo, ẹ jẹ́ ká tiẹ̀ wọlé kí n tiẹ̀ kọ́kọ́ gbẹ̀yìn wọlé náà torí mo fẹ́ jáde ní tẹ́lẹ̀ ní ìsinmi rò pé mo lè jáde mọ́. Ẹ ṣe rí yìí ò dáa rárá. Ẹsẹ̀ kọ́kọ́ wẹ̀ kẹ́ sùn dáadáa kí n bá yín fi rọ́ọ̀bù kí n bá yín mọ́ gbogbo ojú yìí.
Ó máa wọlé. Ṣebí mò ń jáde ni.
Ẹ mò ń jáde ni.
Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Wàá lọ sí báǹkì ẹ̀sìn.
Ẹ
Wàá lọ bá mi gba 50,000 wá.
50,000. Kí ni tẹ́?
Mo fẹ́ fi lọ sí hospital.
50,000, 50,000.
Ẹ àbí kókó fi ṣe 100 tí yẹn bá kéré torí.
Ah
Oh yes, àwọn dókítà lè náà máa run test on me.
ah
Torí kó má ti lọ lù mí sára.
ah ah, 100,000. Ah, àmì ó pọ̀ o. Ah, 50 gan pàápàá ẹ lè rí lọ́wọ́ tí everything wà. Ah, ẹ wò, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Ẹ máa ti máa gbúròó MMM. MMM, M mẹ́ta ni money making machine. Ẹ gbúròó ẹ. Ẹ jàǹbí tẹ wà yẹn. Ẹ jẹ́ kí n ṣàlàyé ẹ̀ fún yín tẹ́ bá mọ̀ ń pa o. Àwọn people tó ń pè ní MMM yẹn, money making machine, àṣẹ internet fraudsters ni wọ́n. Ṣé ti rí sogúndogójì àbí kí ló ń pè òun ni wọ́n. Mi ò mọ̀. Àìmọ̀ èèyàn tó ti rán lọ sẹ́wọ̀n, tó tẹ̀ ti rán lọ sí, èmi ni wọ́n ti ya wèrè, èmi ti sunkún sunkún wà lórí social media, everybody gbogbo àdúgbò bá débi àdúgbò kan máa ní ah MMM money making machine kọ́ ó ti gbá wọn, ó ti gbá wọn, ó ti gbá wọn, gbígbá gbígbá là ń gbọ́n tàbá yìí.
Bọ́sẹ̀! Bọ́sẹ̀, gbogbo tó ń sọ yìí kò yé mi. Kí ló kọ tèmi pẹ̀lú nǹkan tó ń sọ yìí?
Ẹ wò màmá mi, ẹ jẹ́ kí kúkú là kó yé yín pátápátá. MMM tí mò ń sọ yèmí gọ́gọ́ ló ṣẹlẹ̀ sí. Ó ti ṣẹlẹ̀ mí nìkan kò dẹ̀ kọ́ akọ̀ tó ṣẹlẹ̀ sí. Owó yẹn mi nǹkan fẹ́ sọ fún yín ni o pé kí má tiẹ̀ jẹ́ kẹ́ lọ ronú, kẹ́ má lọ para yín bẹ̀ yẹn. Mi kan pápá mo ti ronú, mo ti ronú, mo rò pé ìrònú ò lè gba owó ìpadà lọ́wọ́ àwọn olórí burúkú yìí mọ́ ni mo ṣe ní pé kí n kúkú rọra gba kámú o. Mo ti gba kámú. Ẹ wò owó tó wà nínú ilé ní ìsìn. Ẹ jẹ́ ká ọ̀rá gbé wọlé, ká ọ̀rá jọ máa ná. Ìyí tẹ́ni kí ẹ fẹ́ lọ sí hospital ká yọ ọ́nú ẹ̀. Àmọ́ tí tẹ́ ti san tẹ́lẹ̀ tẹ́lẹ̀ sẹ́yìn yẹn kò ní dáa fún àwọn MMM kọ́ máa gbé lọ, kò ní dáa fún wọn. Ẹ já wọlé lọ, ìyẹn ti lọ nìyẹn.
Bọ́sẹ̀, gbogbo owó tí mo kó fún ẹ, tí n bá kà dáadáa, tí n bá kà dáadáa, Á tó bí 5.5.
Ìyá Bọ́sẹ̀. Ah, màámi, ẹ tún parọ́, ẹ tún parọ́. Àwọn irọ́ ni mi ò fẹ́ o. Owó yẹn ò tó bẹ́ẹ̀. Ọlọ́run rí ojú mi o, Ọlọ́run dẹ̀ rí inú mi pé owó yẹn ò tó bẹ́ẹ̀ o.
Ó wá tó èlò.
Màámi, it is 4.3 million àbí ẹ ṣe five ẹ bí 4.3 àbí 4.5 yẹn, range yẹn ló wà, kò wọ five rárá. Màámi, ẹ má parọ́, ẹ má parọ́.
So ká wá ní ṣé 3 million ló pè? Ká tẹ̀ yọ gbogbo torí ẹ̀ kúrò.
4.5 million àbí three àbí.
Ká tiẹ̀ wá ní 4.5 million yẹn. Òun ló wá sọ fún mi pé o kó fún èèyàn kan.
Obìnrin tó ságídí ìwà nù lóhùn olówó.
Ẹ bọ́sẹ̀!
Ah, màámi, ẹ wò àwọn tẹ́ mẹ́mẹ́mú tún gbá.
Ọkùnrin sọ pé aya ń ó lóhùn
Ẹ má kò ní dákẹ́ tún lápá tẹ́ńṣọ̀n o, màámi.
No, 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 mi fẹ́ pàkọ́ tó sọ.
Ìyá Bọ́sẹ̀, ìyá Bọ́sẹ̀, ìyá Bọ́sẹ̀, ìyá Bọ́sẹ̀, ok.
Kí ló sọ fún mi? Bọ́sẹ̀, kí ló sọ fún mi? Gbogbo ara ilé ẹ̀ wọ́n gbé mi o.
Mo kọ́ yé ìyá Bọ́sẹ̀ pa mí, ìyá Bọ́sẹ̀ yé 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 mo kọ́ yé yé.
Ìrókò ojú ọdẹ dá yìí o,
Ìwà mi kọ́ máa kó bá mi, iṣẹ́ ọwọ́ mi máa kìlọ̀ fún, ó má bà tèmi jẹ́, dákúnyé o, mo bẹ̀bẹ̀.
má kìlọ̀ fún o. A kì í mọyì wúrà bí kò bá sọnù lọ́wọ́ ẹni. Abẹ́ orí ẹni tó jogún ẹ̀wù kò lè mọ ìyá àgbàdá. Àfòmọ́ ṣera ẹ̀ tán, ó lóun ṣẹ́gi. Ẹni tó joyè afasẹ́gbèjò kò lè rérè kankan jẹ. Kò lè rérè kankan jẹ.
Ọ̀kẹ́rẹ́ gorí ìrókò, gorí ìrókò.
Ogorí ìrókò.
Ojú ọdẹ dá, ìwà mi kọ́ máa kó bá mi, iṣẹ́ ọwọ́ mi máa kìlọ̀ fún, ó má bà tèmi jẹ́,
Ojú ọdẹ ti dá, kó má kó bá mi o. Má kìlọ̀ fún.